My correct people, una happy weekend o. You know say weekend dey start. I just dey wake up. Weekend dey start this morning. Today na Friday. So guys, na since how many days now, now I dey hear gist. Now I dey hear gist wey I carry come so. The thing dey shockalize me. When Wunmi, after dem go court, DNA, if una see Wunmi for court, una know say dem don get plan, plan B. Since that day when the lawyer find out, when the lawyer come find out say that place wey dem say make dem go use for court, say dem no go fit use am. My people, no be small thing dem say the small wahala dey ground. Well, if I dey talk am say Wunmi na winch, people think say this thing. Anytime wey be say, and dem go dey clap for am. Anyway, many people wey e dey give Wunmi money, dem no dey Wunmi back again. Na those nono titi people na im come dey Wunmi back now. And no be say dem dey e back dey do better thing o, na money dem dey collect o. You understand? But I can never collect money when e be say I get pikin. I have a child. I go dey, I get children. My brothers get children. I go dey collect money from one person to dey spoil another person life. God forbid. You understand? God forbid. This Wunmi dey very, very wicked. And e dey lie too much. E can lie. Ha! Wunmi dey lie well well. Na I believe say na the gbana wey Wunmi dey take, na im dey cause wahala. Make una listen for wetin Wunmi dey talk for here. I no go too hold una. Make una listen.
Mo ti expect to be 10 látànà, but mo wà surprised nípa ẹyọ kan ni mo rí. Bàbá, ẹ máa sọ̀rọ̀, ẹ máa, you know, ẹ máa pé most of your lies, most of your conversations online are lies. Just because I'm not debunking you. Màá tún fún yín ní time dáadáa. Tó bá ti tó time láti counter everything, mo máa counter it. But right now, ẹ máa sọ̀rọ̀ lọ. But I just want you to have one thing at the back of your mind. That kò sí smear campaign, ẹ bọ́ sí Twitter, ẹ bọ́ sí Instagram, ẹ bọ́ sí, nothing will change my mind. You could go, everybody bashing me will just cry tire. I am not, nothing will change. The only thing that can change my mind, I have told you yesterday, you will beg Liam. You will do 10 media rounds. You will do to every, you know, I told you at the court yesterday. You will do every newspaper publication to apologize to this boy for
Go and do DNA.
Because you know at the back of your mind, you know at the back of your mind that this child
Wunmi, go and do DNA.
But just because of what you wanted,
E no be wetin you want. We want DNA. Papa Mohbad want DNA. Mohbad bin wan do DNA before Mohbad get RIP. Go and do DNA, Wunmi. Na DNA we want. Go and do your DNA. Disgrace to women. You are a disgrace to women. He say na now he come acting. Who wan watch your movie? Any the movie I never even see am. The day when I go see that movie, na swear as I go dey. Do you know that I used to love Iyabo? Na Mohbad case, na him open Iyabo yansh and Baba Ijesha. Baba Ijesha case. Na that time I start to hate Iyabo. You understand? Because once my instinct tell me, and I go find out something, say wetin this one dey talk no be the right talk na, I go hate the person. Make una listen to Wunmi.
It can never happen as far as there is law. There is law that protects the child, interest of the child. It will never happen.
After you don give police money,
The only way to the court will do I will see the result of the court.
after you don give police money, take bribe police. Apàyàn.
Then maybe After signing that you apologize to Liam in 10 different stations, 10 newspapers for all you have made him go through, all the lies that you have said on it, you have told just to buy sympathy, just to make people believe you. But which you know at the back of your mind
You make people believe us. Wunmi, go and do DNA. Let people believe. Okay, now let people believe you. Go and do DNA. Una don see where person parent go wake up one morning, e go go dey ask im wife family say, ah, the pikin wey my wife born for me no be am. He no trust am. Go and do DNA, you go refuse. You don see where dem dey refuse? My husband family go come, e go tell me say go do DNA for my, I go come refuse. Why will I refuse now when I know who I born for? I come refuse. Where that one dey happen? As you dey refuse, na be say the pikin no be the man pikin.
That you have maligned this innocent boy. You have done the unthinkable to him just because of your own selfish interest. But one thing I'm going to do is that with or without you, I will do DNA. And once it is done, I would want you to go out there to defend my child. You know what? In all of this, I will keep proving, proving, proving to each and every one of you that I'm the mother of my child.
No be mother we dey talk. Who be papa? Na Mohbad be papa. Na we dey find. Na Mohbad we dey be papa. Amugbo. You wey dey take, wetin dem call the thing wey you dey take? Ice. You don take ice finish, you don come out again. You no go know things wey you dey talk. All the whole interview wey you do, no one get head. No one get head.
And I will say each and every one of you that do not like me, emulate one of these for my character. Stand on your 10 toes. Do not let bullies make you surrender. Do not let social media propaganda, smear campaign, hate from different people, curses from different people, make you do what you don't want to do. Stand on your ground, because that is one thing that has shaped me so far. And you know what? I am so glad that they did all they did to me, because I really do not have the, what is it called? I really do not have the mind to face media to do what I am doing. It is what they have done to me that even made me want to go into acting, because now I am bold, I am fearless, and I have a mind of my own.
Go and do DNA.
So, Baba, You will do interview. Mo ti expect to be 10 látànà, but mo was surprised nípa ẹyọ kan ni mo rí. Baba, ẹ máa sọ̀rọ̀, ẹ máa, you know, ẹ máa pé most of your lies, most of your conversations online are lies, just because I'm not debunking you. Màá tún fún yín ní time dáadáa. Tó bá ti tó time láti counter everything, mo máa counter. But right now, ẹ máa sọ̀rọ̀ lọ. But I just want you to have one thing at the back of your mind. That kò sí smear campaign, ẹ bọ́ sí Twitter, ẹ bọ́ sí Instagram, ẹ bọ́ sí, nothing will change my mind. You could go, everybody bashing me will just cry that, yeah. I am not, nothing will change. The only thing that can change my mind, I have told you yesterday, you will beg Liam. You will do 10 media rounds. You will go to every, you know, I told you at the court yesterday. You will do every newspaper publication to apologize to this boy.
Na lie you lie o. Look at them.
Because you know at the back of your mind, you know at the back of your mind that this child belongs to your child.
You no tell Baba anything o. Na lie you lie o.
But just because of what you wanted, which can never happen as far as there is law.
This one. You near Baba. Is it Baba?
There is law that protects the child, interest of the child.
She can lie.
It will never happen. The only way it will happen, the only way it will happen is the court will do a DNA first. I will see the result of the court. Then maybe after signing that you will apologize to Liam in 10 different stations, 10 newspapers for all you have made him go through, all the lies that you have said on him, you have told just to buy sympathy, just to make people believe you.
Well, Liam no be Mohbad pikin. Liam is not Mohbad child.
But which you know at the back of your mind that you are here to publicize that you have maligned this innocent
Wetin make Tonto Dikeh comot for the group? As he come and find out say Liam no be Mohbad pikin. You understand? Na him make am comot.
Boy. You have done the unthinkable to him just because of your selfish interest. But one thing I'm going to do is that with or without you, I will do DNA.
This guy don forget say
Once it is done, I would want you to go out there to defend my child.
wetin be this guy name when he go beg one day?
You know what? In all of this, I will keep proving, proving, proving to each and every one of you that I'm the mother of my child.
Wetin be that guy name again?
And I will say each and every one of you that do not like me, emulate one of these for my character. Stand on your 10 toes. Do not let bullies make you surrender. Do not let social media propaganda, smear campaign, hate from different people, curses from different people.
Why you go bribe police?
Stand your Because that is one thing that has shaped me so far.
Why you go bribe?
And you know what? I am so glad that they did all they did to me, because I really do not have the, what is it called? I really do not have the mind to face media to do what I am doing. It is what they have done to me that even made me want to go into acting, because now I am bold, I am fearless, and I have a mind of my own. So, Baba, you will do interview. You will do like 100 before May 5th. I will still stand on my toes. Except you are ready to do the needful. You will beg my child, Baba. You will beg me now.
Go and do
Not because of anything, but because you have done the worst to a child. You have done what the godfather is not supposed to do for a child because of money. You have done, you've made a whole lot of people sin just because of the lies that you have told on my child and on myself. And I'm not even trying to involve myself in all of
Keep quiet. No be you come and come lie for us. Lie, lie like you. Go say person dey told lie. Na you come told us lie. Onírọ́ òṣì. Nobody wey never lie for lie, lie concerning Mohbad death. Nobody wey this amugbo wey dey take balloon. Eh? Nobody wey no dey lie to, e don drink again. If una hear the way they talk now, e don only him. In a half minute, in half seconds, this guy go rush some kind word. Eh? Amugbo, ole, onírànù. Ha! You carry Mohbad money. Oh, you dey use am dey buy nonsense cloth wey e no reach, wey e no make sense. You say you dey act movie. You see that movie when you follow Iyabo act? Na mess. If I see that movie, the thing wey I go write for there, the thing I go write for there, many things na that movie go cause for your life. Mess.
Because I'm adult. But you see that little child, I will fight for him to the last. And nothing, I repeat, nothing you want to say or do that will move my stand, except you are ready to do what I want. One thing I am glad that happened yesterday is that it has been clear to you now that me, Omowunmi, has the final say on Liam.
Ṣé na Liam we dey
You see that all of this propaganda, ariwo, yi, yi, ya, at the end of the day, the law will take its course.
Baba, wetin concern Baba
With or without you, I am doing the DNA of Liam.
E come be like E come be like say Baba dey drag Liam.
Not because of anything.
Baba say e no concern am concern Liam.
I'm only trying to my child.
Go and do DNA. He wan know whether na him pikin born am.
I'm sure I'm showing him so many reasons not And
You understand? If you do DNA, e come out.
Because you are, you like,
Na America na we wan do DNA, no be that nonsense place.
One of his slippers with you, not of the entire body of my child, because you have proved to him, and you will do anything to make sure that you unalive him. Well, you know what? As long as I live, it's never going to happen. As long as I live, none of your interview, talks, Party will matter to me.
Ah, I hate this. I hate this girl.
Because if people can think deep, they will know from the beginning that you know what you are doing, but they were just blinded with emotions. They will know from the beginning that you know that this child is a grandchild. You've never cursed him. That is when they will know. Whenever people are cursing, That is when they will know.
fight for Baba Mohbad again. The juju no work for Kofi o.
They allowed you to continue, and which I'm not angry about. But now we are at the final destination. You will prove it if you have the right over Liam. And Baba,
Say na right, Baba fight Liam with you.
And you know what?
Baba no dey fight Liam with you now. This one no work. Okay.
No, it's
Baba no fight Liam.
This,
You no dey fight Liam with you.
They cannot do it. Move, go very well. I want you to go start doing the LTV. That, what is it called? All this PR that you were doing before. I want you to start now. Like I'm trying, I will prove it to you over and over and over again that all of these things you're doing will not affect me. You know what? What the court asked you to do with me? Beg me. If you're not going back to that, we will be in this battle for 20 years.
Court no tell am o.
But one thing that I love and I am glad You got it right yesterday that you have no power over Liam.
Dey lie well well o, this lady.
Wetin concern Baba concern Liam? Shey the time wey Baba cry come out, una hear say Baba talk about Liam?
That I was the one that said I wanted
Una hear say Baba cry say dey find Liam? Baba cry say dem no allow am do DNA. Say they don change hospital. Na so Baba talk. They wan do bring wayo. Just the way wey they take bring wayo. The time when Mohbad get RIP.
Publishing the last time saying the hospital that I me, tí mo choose pé fake, which is a lie. I never said anything. No, my normal self, I would have posted all of those things. I want you to enjoy.
Onírọ́.
Because all of those things is just, they will type, keep up, keep up, they will type, interview, they will do. I cannot stop people. Àwọn fíò tí ọwọ́ mi bá lè múnú wọn ni màá kó, mo dẹ̀ ṣe máa kó wọn. But every other thing, all of this, Aloba family, clinical family, clinical family, clinical family, all this noise.
Oh, wá
I called you from the beginning of this case, not to avoid all of this. Baba, ṣé kí n gbé ọmọ yìí wá, what do you want? Let me bring this child to you for this DNA. He's your grandchild, blah, blah, blah. You said no, you were screaming property, property. While all of these things was happening, you were going online screaming DNA and you never discussed it with me. And a whole lot of people think you discussed this with me, èmi ni mo ń sá, just because I wasn't talking. You were screaming DNA, DNA, and I was the one running after you with court. Baba, jẹ́ kí n ṣe, jẹ́ ká ṣe DNA.
Hey!
Don't bring our dirty line outside. Everybody has family issues that they are dealing with. Let's do this as a family.
Hey!
You never said yes to DNA. You never wanted it from the beginning.
Jesus!
The next thing you did was going to my lawyer to serve them. You did not come to me as a family that I feel that we were.
Hey!
The only action you did was going to my lawyer. So you going to my lawyer is going to court. You wanted this to escalate, and it is happening.
Hey! This guy lie.
You want to do A DNA test, a private DNA test on the child that me I betted.
This guy dey lie oh.
And you know what? I'm not even saying no to it. But the court has to do first before I can allow you. You will not manipulate. You know, I've said from the beginning, I will never allow you to manipulate this DNA. You can, I know that that is your aim. You cannot phantom the fact that these are everything that you've done to me. I'm still, no, my people were saying it. I was the one that consented. I was the one that said yes to DNA. They said a lie. Na baba, na baba. Oh yeah, now we are the junction now. You should come here. You should give me the order to bring the hand to him. They have told you yesterday. You have to settle this privately. Beg, beg her. You have done worse thing to her. But you feel like you still want to go with this route. I am here for you. 10 years, 20 years, 30 years, 40 years.
This guy dey lie well well.
My pikin is still small. I dey here and I no move.
Hey!
Thank you so much, everyone. God bless you.
Ṣe fàájì
Okay, yeah. So here, 1 minute, pick off it. So, a lot of people that do not know this person from the beginning, although when I'm ready, I will definitely put clarity. I'm not trying to convince anybody. I'm only trying to put down evidences for my child because of future. So you know, so many, even so many of his some followers would never knew I was one pursuing him was called when the DNA narrative started. They never knew. Everybody thought mo ti sọ no láti ilẹ̀ just because he has been the one talking. And you know, all of you that have been saying you will never hear him deny it. But when the DNA narrative came out, I was the one begging, "Ẹ jọ̀ọ́, ẹ ká ṣe DNA. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká gbé ọmọ family wa lọ síta. Máa gbé ọmọ wá bá yín. Ẹ ká ṣe anywhere." I know most of the followers, they are not even aware. But you know what? You made it this way. You watched our family lining outside. You made people feed on, I don't know if you are pained on our pains. My mother-in-law, Adura, you made everyone feed on our pains. And right now, I won't go through all of those things and later feel like I will surrender to you. I will never be a loser. This war, I will fight it to the end, and I will make sure I win by God, with God by my side. So for me to For me to talk, to say everything.
Na God na him go punish you. Who God by your side?
In fact, do you know that? Let me give people a gist. Do you know that when they did that nonsense publication about our hospital, it was fake. We also wrote to their hospital and they said the same thing. They don't do DNA on us. We are educated. You know, when they wrote that embalmed body to our hospital, trying to, you know, discredit our hospital, I want to our bring our low to their level. No, I mean, our cost our send message hospital. Can the DNA be done on embalmed body? The response is no. So I just want to so tó bá ti tó time tèmi, you will see the evidences of their own hospital too. You know me so well, I am a queen of evidence. I will post everything. When the hospital that Chose when the hospital that even them chose themselves told us that we don't do DNA in an embalmed body. It can never be done because the body has been injected with a chemical. The only DNA that can be done is a tissue based, which requires nails, hair, teeth, or bone marrow. But they did not ask our hospital such question. They only asked a weird question because they wanted that weird response, which they got it, and that is what they've been using to fool their followers for the longest. But keep doing what you are doing. Interview kan lẹ Just one, but no be now.
This guy dey lie o.
Mo fẹ́ kẹ́ kọ́kọ́ ṣe bó ṣe wù yín lọ náà, ẹ ṣe bó ṣe wù ẹ, so many things, ẹ pariwo, ẹ ṣe everything. Some birthday we kọ́ mọ́ mi lélẹ́yìí, mo fẹ́ gbádùn, fẹ́ kọ́ mọ́ mi gbádùn. Once it is time for me to, you know, to just, you just ẹyọ kan lẹ jẹ́ mi láti debunk gbogbo ìwọ́n tẹ̀tẹ̀ tẹ́tí pa yìí with some evidences. But I will give you time to keep doing your interview. When it is time for me to talk, I will definitely talk.
Na how many times you wan talk?
Liam has a right, with or without his father. I am his mommy. I am his father. His father is
Oya, come and collect the property now.
Will take his right away from him. Not even you.
Come and collect the property. Only.
Now. God bless you.
Because they will him name there.
God bless everyone.
Come and collect the property.
The least you can do is all this interview, and I don't care. After all of this, I'm ẹ lọ sí CNN, BBC, Al Jazeera, mo ṣe mọ̀ pé yes, ẹ ready. You see all of this. One thing that now that I am happy about right now is that you are getting to know that I am the mother of Liam. You are just all
But na wetin concern na concern you be mama?
The only family that my husband Liam, because
Wetin concern Baba? You know, Baba send you message.
What you really want it as you are truly
Whether you be Liam mama, e concern Baba.
What you are doing right now.
Liam, Baba want to do DNA.
Give you Oh my God.
I mean, this guy dey craze.
Oh,
Wetin dem dey talk, e dey different. Wetin she come dey analyse, e different.
All of these people, all of those ones
Onírọ́ òṣì, olè.
Stop with the children that you bet. You see, I'm as young as I am, even all the people criticizing me. You hear one thing from me. I mean, the haters, stand on your ground. Even if the world will shake.
Only.
You won't do that to my child. You have done everything you could since for close over 2 years. You have done interview. You have bullied me. You have sent people. You've done the unexpected. But you can see that I am still standing. I will stand till forever.
This girl dey lie well well o. For my life, I never see this kind human being before. You understand? I never see am before for my life. Ah, where this boy? Ah, make God no let our pikin go follow useless person o. Every day now dey pray to God.
Morning, please kindly say hello. This chat is going to be a very quick chat, please.
And it's with the person they had the whatever.
I'm sorry, I did not inform anybody I was coming. Please bear with me. It's going to be a very quick chat, please. Ẹ má bínú.
With. So it
Yeah. It is not.
I think
I did not
Thank you so much. Ọlọ́run àbá.
The whatever with. So it's another
I saw something online. Mo ti ń rí nǹkan lórí line. Mo ti ń rí kíní ẹ̀ lórí line láti let people come in so we talk about it.
That is, I'm using it.
Please share because
Voice note ẹ̀ níbi tó ti ń fọwọ́ sọ̀yà wípé bàbá máa wá bẹ òun ni. Mi mọ nǹkan tó ń trigger èmi. Mo kàn ń wò báyìí pé Wùnmí bá ti fẹ́ tẹ́. Wọ́n ní tí ṣìgìdì bá ti fẹ́ tẹ́, á ní kó gbóhùn lọ sódò kóhùn lọ wẹ̀. Ṣé ṣìgìdì tí ò lè mira, tí ò lè ṣe, báwo ló ṣe fẹ́ wẹ̀ nu odò? Ó máa ń rinlẹ̀ ni. Mo dẹ̀ sọ̀rọ̀ kan, mo sọ lánàá. Mo ní Wùnmí, lálẹ́ tó rókè, ilẹ̀ ló ń bọ̀, àsìkò ẹ̀ ti tó láti parun. Wípé o gba omijé lójú bàbá yẹn sẹ́, Wùnmí Ṣẹ̀kínát Cynthia, ọmọ Ọlájùmọ̀kẹ́, ọmọ Ṣẹ̀san, ò ní nísinmi.
You no go nísinmi o.
Ipe ò ń fòrò bàbá yẹn, ò ń fòrò ẹ̀mí ẹ̀ tó ò jẹ́ kó sùn. Wùnmí Cynthia Adébánjọ Ṣẹ̀kínát, ọmọ Ọlájùmọ̀kẹ́, ọmọ Ṣẹ̀san, tó wá láti ìlú Ẹ̀pẹ́, gbogbo omi Ẹ̀pẹ́ ti ṣépè fún ẹ. Gbogbo omi tó ti tẹ̀dó lẹ́pẹ́, wọ́n ti ṣépè fún ẹ.
Gbogbo bí tó fi ṣẹ̀ wá, gbogbo àtọ̀ tó dì ẹ̀, gbogbo omi ara tó dì ẹ̀, gbogbo ẹ̀jẹ̀ tó dì ẹ̀, wọ́n ti ṣépè fún ẹ. Ó tún ní ìsinmi mọ́. Ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run. Àdàbí tó bá pé ìyá Mohbad ò fojú rí ẹ̀jẹ̀ Mohbad, tó bá dé pé ìyá Mohbad fi ojú rí ẹ̀jẹ̀ Mohbad lóòótọ́, tí bàbá yẹn fojú rí ẹ̀jẹ̀ ọmọ ẹ̀, tó fojú rí duvet yẹn, wípé ẹ̀jẹ̀ wà bẹ́ẹ̀. Wùmí Cynthia Adébánjọ, ní agbára Ọlọ́run fẹ́, nínú àgbàrá ẹ̀jẹ̀ ló gbà wá, nínú àgbàrá ẹ̀jẹ̀ ló máa gbà lọ. Insha Allah bí kúndùn àti ìjà ikú fara kùn. Pé o pa bàbá yẹn lẹ́kún, tó sọ́dẹ ní rẹ̀lẹ̀rẹ̀lẹ̀, tó ń lérí mọ́, ipò wá dẹ́kun dúró, ó pe Ọlọ́run lẹ́jọ́, ó sọ fọ́lọ́run pọ́lọ́run ò lágbára. Ọlọ́run àwọn ọlọ́gbọ́n kún fún àkùn tó wà nílẹ̀ ní Kaaba. Wùmí, ó máa ṣe ẹ̀sìn ni, ó tún ní ìsinmi mọ́. Ìsinmi ti jìnnà sí ẹ. Ìsinmi ò ní ìsinmi mọ́ o. Gbogbo ibi tó bá dé tó ti ń níyì, ó máa máa tẹ́ bẹ̀ ni. Ní agbára Ọlọ́run. Gbogbo abiyamọ ayé tó gbé oyún sínú, tó fún ọmọ lọ́yàn, tó gbé ní oṣù kẹsàn-án jákèwà, wọ́n ti kẹ̀yìn sí ẹ. Gbogbo ẹni tó bá ń ṣe fún ẹ lóògùn, gbogbo ògùn ewé yìí ti sunko. Gbogbo ibi tó bá ti rò pò dá sí, ó ti sunko. Láti ìgbà tó ti bọ́ síta, tó rò pé ó wá ṣe yẹ̀yẹ́ bàbá yẹn. Láti ìgbà yẹn, ṣiṣẹ́ ṣiṣẹ́ tó ń bẹ́ wúrẹ́, tó fi bá yẹ ẹ̀sùn, ṣiṣẹ́ ṣiṣẹ́ yẹn ti bẹ̀rẹ̀ sí ní bá ẹ. Gbogbo ẹ̀yin tẹ́jọ́ papọ̀ mọ́, ẹjọ́ pa á mọ́, ẹjọ́ rò pé ẹjọ́ ṣe nǹkan tó fẹ́ fi da justice yìí rú. Ẹ ní nísìmí, gbogbo àwọn tó ń tì ẹ́ lẹ́yìn láti ọ̀dọ̀ ìjọba ni o, débi tó dé ni o, tẹ́jọ́ mọ́ ń pa ẹ̀, ẹ máa jọ ṣòfò ní agbára Ọlọ́run. Ipò jẹ́ kí bàbá Joseph Olúwabámiwò Alọ́ba kó tún wọ́n ti Mohbad, kó tún sunkún kòkòrò ní ìjẹta lórí National TV again. Wùmí Cynthia Adébánjọ, ó máa ṣe ẹ̀sìn àgbáyé. Kò sí ibi tó bá gbé ẹ dé. Tí Ìyábọ̀ bá gbé ẹ lọ, tó bá gbé ẹ wá sí Amẹ́ríkà, ò ní kéré kó délé. Tó bá gbé ẹ wá sí India, ò ní kéré kó délé. Ó máa ṣe ẹ̀sìn lágbára Ọlọ́run. Wọ́n gbọ́ o. O fẹ́ gbà, o fẹ́ gbà.
I think.
I dey come, my people. Ah, it is well with Bukky Jesse. Ah, it is well with you.
Lórí ọ̀rọ̀ ẹ̀. Before I start, ẹ má bínú sí mi.
It is well with. I don't love this woman.
Everyone that has been on Baba Mohbad's case, I celebrate you. I appreciate you. I'm so sorry I had to leave.
Yes.
And I'm telling you this morning, I'm not doing this chat nítorí pé mo fẹ́ padà. But nǹkan kan tí mo hate láyé mi, kọ́ máa fi ìyà jẹ èèyàn. Ẹ gbọ́ mi ṣá.
Oh, Bukky is back.
I am not Justice for Mohbad. Rí nǹkan tí mo rí láàárọ̀ yìí, ó gba omijé lójú mi. Ó gba omijé lójú mi. Ó dẹ̀ dùn mí. Bàbá Mohbad lè ní tiẹ̀ lọ́wọ́. Let me shock you all now. Mo ti block Bàbá Mohbad. Mo ti block olórí burúkú wèrè tó ní accident tójú ẹ̀ fọ́ yẹn. Mo ti block ẹ̀. Mo ti block every one of them. I don't want to have anything to do with them. Ṣé ń gbọ́ mi? I don't want to have, mo ti block Bọ̀dá Múyìwá, everybody. Mo ti block wọn. Àbí gbọ́ mi? And I stopped everything I've been supporting him with. But ṣé ti rí nǹkan kan? Ṣé ń gbọ́ mi? Ṣé rí nǹkan kan tí mo ní gbà? Ìyábọ̀ Òjó, gbogbo nǹkan tó ṣe fún bàbá yìí, tó ṣe lórí justice, wọ́n á ṣe fún ọmọ yẹn, wọ́n á ṣe fún Priscilla, wọ́n á ṣe fún èyí ọkùnrin yẹn, wọ́n á wá ṣe fún ọkọ ọmọ yẹn náà. Ìyábọ̀ Òjó, you messed up this justice for Mohbad. Gbogbo ẹ̀yin tẹ̀ ṣe justice for Mohbad, ẹ má bínú o. Mo wá invade yín, mo wá dá sọ̀rọ̀ yín, ẹ máa ṣe nǹkan tẹ̀ ń ṣe lọ, and I give it to you. Ṣé ń gbọ́? Èyí tó ń ṣe genuinely. Bàbá Mohbad ní tiẹ̀ lọ́wọ́, I won't erase that. Ṣó yé yín? And I am not here for anybody to play on my emotions or my intelligence. But having said that, ṣé ń gbọ́ mi? Mo sọ pé mo ní wá sínú justice for Mohbad mọ́. But nǹkan kan ṣẹlẹ̀. Ṣé ń gbọ́ mi? Àtijọ́ tí mo ti ń rí gbogbo immunizer, ó gbé fídíò kan sí níjẹta. Ẹ jẹ́ ká play fídíò yẹn kẹ́ gbọ́.
Bukky, thank you.
Kò ṣe nǹkan tí Bùláìdà gbé síta yẹn ni mo ṣe jáde láàárọ̀ yìí. Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Bukky, thank you.
Nítorí pé nǹkan tí Wùnmí Adébánjọ sọ ni mo fi jáde. Aṣáádà ò ní ṣe oríire.
Oníṣoríire.
Lẹ́nu ẹ̀. Ìwọ sọ pé bàbá Mohbad máa lọ sí gbogbo 10 stations láti lọ bẹ̀bẹ̀, láti lọ bẹ ọmọ àlè, ọmọ àlè tó gbé wálé, olórí burúkú ẹ.
Bukky, thank you.
Mohbad kú sínú ilé, inú ilé tí Mohbad kú sí títí dèdè òjò Owó ilé factory ìwọ àtìyàwó Òjó.
Thank you, Bukky. Bukky, thank you.
Ẹ ti ṣe DNA. Tàbí wà ní country tó dání, olórí burúkú ẹ̀ wá ti wà nínú prison for long because 14 hours, 12 hours, 72 hours.
Na you kill Mohbad.
Tí èèyàn bá kú, ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ tó fi kú yẹn lọ́ máa mú.
Yes.
But Nigeria system tá a wà lẹ́nìí, tí gbogbo yín máa ṣọ́kú, tọmọ yín máa ṣọ́kú mọ́ yín lórí, mo sì mò ní dá sọ̀rọ̀ ẹ̀ mọ́. Ẹ jẹ́ kí n play video kan fún yín.
Come dey insult Baba. Come dey insult Baba.
Ṣẹ́rí mi, tẹ́ bá ti rí mi dáadáa, I'm sorry. I'm going to disappoint many people because I said I'm not going to involve myself again.
Bukky, no worry. No worry, abeg.
Ẹ jẹ́ kí n play.
I miss you.
Oh Jesus, ẹ jẹ́ kí n play.
I miss you. I miss you.
Ẹ bá mi tag VDM. VDM, if you are truly for the poor, if you are truly VDM, if you are truly for the poor, if you are truly for the masses, for the voiceless, VDM, regardless of what they have told you, VDM, ẹ bá mi tag VDM, VDM needs to intervene. VDM needs to intervene. Tí VDM ò bá intervene sínú ọ̀rọ̀ yìí, èmi gangan bí ṣe love VDM tó, I will unfollow VDM, I will not support VDM again. If VDM is not intervening, he needs to come out and tell us why he stepped back. VDM needs to intervene in this justice for Mohbad. Ẹ bá mi tag VDM.
Ew.
VDM, I know you as a truth sayer.
Ew. Bukky, Thank you.
I know you as somebody that wants to be a voice for the voiceless.
Juju don work finish. Juju don work finish.
VDM, for you to keep quiet, for you not to involve yourself, VDM, you have to come out and tell us what is happening.
Juju don work finish.
Reason you don't want to involve yourself. VDM, if the reason is okay, I think okay. VDM, you are not going to leave this case. Everybody, please tag VDM. VDM is not going to leave this case. VDM, I know Baba Mohbad can be a pain in the backside. VDM, please. VDM, if you are truly for justice, if you are truly a voice for the voiceless, if you are not a selective, selective activist, VDM, you need to. I myself have removed myself from justice for Mohbad. But VDM, we are not going to allow you to leave this case. You brought it back. Promised us you are going to help us. But for reason best known to you and Naira Marley, you kept mute. Ànígbà o. Ànígbà. Kò dẹ̀ sẹ́ni tó fẹ́ dáwó kankan. VDM ló máa help wa. Ẹ bá gba tag VDM. I will try my best to get him in touch with him as well. Ẹ jẹ́ ká play video yìí. Immunizer ló gbé video yẹn. Ọmọ. Ẹ jẹ́ kí n lọ wá immunizer. I'm coming. Immunizer. Ẹ máa listen sí video yìí, please. Listen very well. Màá wá play nǹkan tí mo fi dá sí láàárọ̀ yìí. I might tell you people I have not been following. I left justice for Mohbad, but behind the scene, I'm in justice for Mohbad. I will tell you for free. Gbogbo update tí Toyin, what's Toyin's name again? Toyin. Gbogbo update tí Toyin gbé síta ń gbà yẹn, I gave it to her. I might not be into justice lójú yín. I might not be talking about it. Toyin Peperimpe, God bless you. But behind the scene, I'm always praying and wishing success in this justice. Regardless of what Baba Mohbad had done, regardless of anything. Because èmi ò kí ń ṣe Ọlọ́run, owó lọ nígbà mọ́ lọ́wọ́ wa. Ṣé ẹ gbọ́ mi? Many of you will see that immediately I left justice. Olórí burúkú àṣànà tó máa gbé ọmọ sí, tó máa ṣánkú Jùmọ̀kẹ́ lójú. Ó grow wings. Àṣànà, I've been watching you.
With bombastic side eye, ò ní èmi ò ní lọ. Mo rí nǹkan tí Immunizer gbé jáde, ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́. Do you know what I want you all to focus on this morning? Forget about Baba Mohbad's behaviour. Forget about pé Baba Mohbad ò dáa, Ayọ̀ ò dáa, gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀. Mo fẹ́ kẹ́ bá mi fojú wo láàárọ̀ yìí pé tí Mohbad bá jẹ́ ọmọ wa, tí Mohbad bá jẹ́ ọkọ ẹ, tí Mohbad bá jẹ́ àbúrò ẹ àbí ìyá ẹ, no, sorry, àbúrò ẹ àbí ẹ̀gbọ́n ẹ, ṣé ń gbọ́ mi? Wọ́n pé ṣé bó ṣe fẹ́ ṣe ni? Èmi ò fẹ́, mo fẹ́ wo nǹkan tí bàbá Mohbad ṣe ń sìn. Mo ti, kí ni mo sọ fún yín? Mo ti block bàbá Mohbad, mo ti block gbogbo family wọn. Ẹ lè confirm lọ́dọ̀ wọn. Mo ti block wọn. But I am not back into justice. But nǹkan méjì mo fẹ́ fi múlẹ̀ láàárọ̀ yìí. Tí Wùmí bá ṣe ń jáde, tó bá ṣe ń ṣe show fún bàbá yẹn, màá máa dá padà fún. I am not into justice for Mohbad, but màá máa dá padà fún. Let's bring it on. Màá dẹ̀ sọ reason tí mo fi ṣe bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Ẹ jẹ́ ká kọ́kọ́ play Immunizer. Wọ́n lọ sí court fún DNA. This man is not asking for too much. The last time I checked, he's asking for his son DNA. When Mohbad died, ìgbà tí Mohbad kú, gbogbo wa ò tí ì mọ̀ pé ká máa béèrè fún evidence. Ẹ gbọ́ mi ṣá, àti ìmọ̀ pé ká máa béèrè nǹkan. Ìyábọ̀ Òjó lórí burúkú aláyé bàjẹ́ tí gbogbo iṣẹ́ ọwọ́ ẹ̀ tó máa dojú bolẹ̀ lójú ayé ẹ̀. Ó bọ́ síta, ó ní Naira Marley ló pa Mohbad. Ìgbà tí gbogbo wa bẹ̀rẹ̀ sí lọ bá Naira Marley, wọ́n fẹ́ pa Naira Marley, Ọlọ́run ni ò gbà fún. Àṣẹ personal vendetta ló fẹ́ jà pẹ̀lú Naira Marley. Abẹ́ ẹ̀gbọ́n mi. Sọsọrọ bẹ́rù kan olórí burúkú tó jẹ́ chief supporter Ìyábọ̀ Òjó lẹ́nu àti Cubana Chief Priest, àwọn ló gbé Naira Marley jáde. Last story tí Mohbad lọ́kọ, àwọn ló gbé Mohbad jáde. Wọ́n wá sọ pé Mohbad kú, wọn ò dé ká sí, gbogbo wọn dákẹ́. Abẹ́ ẹ̀gbọ́n mi. Olórí burúkú díẹ̀ pa oh, pa oh, Davido, Davido, you are evil. Davido, ìkà ni ẹ́. Davido, you are wicked. You are wicked, Davido. Call Dre, ask him what happened to Mohbad. Davido, tó o bá bọ́ta, Davido, máa máa gbé ẹṣẹ́ pè ní. Máa máa gbé ẹṣẹ́ pè ní Davido. You knew what killed Mohbad, Davido. Ó mọ nǹkan tó pa Mohbad. Ìtorí ẹ̀ ló ṣe dákẹ́. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀. The only thing tí bàbá yìí fẹ́, ṣé ń gbọ́ mi? The only thing this man wants is to get DNA. Wọ́n ti mess up everything. Adẹ̀tìgbà. Bọ̀tá ló fẹ́ gbé ọmọ àlè sílé. Bàbá yóò sọ pé òun fẹ́ DNA torí ogún. Àṣànà ó ti kó gbogbo ogún, ó dẹ̀ ti filẹ̀ fún un. Ó lóun ò lè gbé ọmọ àlè sílé. Ó lóun fẹ́ DNA. Is it too much for Nigerian government? Abẹ́ ẹ̀gbọ́n mi. Wọ́n ṣàǹtàn bàbá ẹ̀. Wọ́n kọ́kọ́ lọ sí first one. Ṣé rí, wọ́n ní kí bàbá lọ múbi tó fẹ́ fún DNA. Wọ́n ní kí Àṣànà lọ múbi tó fẹ́ fún DNA. Ṣé ń gbọ́? Kóòtù náà wá sọ pé àwọn máa mú tàwọn. Ìjọ tó fọ́, ìjọ tí Tóyìn Pẹpẹrẹmpẹ wá sọ fún mi. Mo ní Tóyìn, mo ní Sister Tóyìn, mo ní ṣọmọ nǹkan. Mo ní sọrí DNA Àṣànà àti court, wọ́n máa sọ pé ó dọ́gba. Wọ́n máa sọ pé tí bàbá ni ò dọ́gba. Mo wá dákẹ́, mo bẹ̀rẹ̀ sí ní investigate. Tó yẹ yín, èmi gángan ni mo jẹ́ kọ́ mọ̀ pé ibi méjì tó mú, ṣé ń gbọ́ mi? Ibi méjì tó mú, ipe wọn kì í ṣe DNA bẹ́ẹ̀, wọn kì í ṣe tissue based DNA bẹ́ẹ̀. Update yẹn mo wá send ẹ̀ sí Sister Tóyìn Pẹpẹrẹmpẹ. Mo ní kí Sister Tóyìn gbé síta. Ẹ gbọ́ mi ṣá, mo ní kó gbé síta. After yẹn ni bàbá wa lọ bá, bíyà bàbá náà mọ̀ ni kò yé mi, wọ́n wá lọ bá Immunizer. Ṣé ń gbọ́? Wọ́n tún wá postpone DNA yẹn. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ní court. Ẹ gbọ́, màá play fún yín, mo ò ní enough time. Olórí burúkú Àṣàbí ọlọ́ṣẹ́, má ṣe bí pò ti escape mi o. Ọlá lọ́rọ̀ tiẹ̀ àti gbogbo àwọn tí olórí burúkú gigolo yẹn. I'm going to call out names tomorrow. But Àṣàbí ọlọ́ṣẹ́, mo sọ pé Àṣàbí pa ọ̀rẹ́ ẹ̀, gbogbo yín sọ pé mò ń parọ́. Ṣé ti rí gbogbo ibi tí gbogbo àwọn ọmọ tó mọ̀ ń pa kínní yẹn tó ti Wọ́n ti give testimony wọn. Tí n bá ń sọ̀rọ̀, mo ti sọ fún yín, tí n bá fi ẹnu mi gé obì fún yín, ẹ lè má jẹ. Ṣùgbọ́n tí n bá fi sọ̀rọ̀, ẹ bá mi mú dání. Ẹ má sọ pé DJ ń parọ́. Ẹ jẹ́ kí n play nǹkan tó ṣẹlẹ̀ fún yín kí gbogbo yín gbọ́. Ń bọ̀.
I am here with me, Mr. Aloba. He went
Nǹkan tí mo kọ́kọ́ rí nìyí.
This is Immunizer, and I am here with me, Mr. Aloba. He went to court 7th of April, which was yesterday, and the conclusion of the court was very, very shocking. And that's why I actually have to be here, because not everybody actually heard about what happened. So I want you guys to hear directly from your mouth, because the last update we heard about the Mohbad DNA case is that the court asked Mr. Aloba and Wunmi to each bring forward a lab that can conduct a tissue-based DNA test, right? Now, it's very shocking that when they submitted the different labs that they choose to actually conduct the DNA test, it's very shocking that only Mr. Aloba's lab that was submitted can actually conduct a tissue-based. Now, the shocking thing is that the court's lab that they submitted and Wunmi's lab that they submitted, I'm actually getting my feelings because I'm very, very angry, but you guys are going to hear from Mr. Aloba. Both labs from the court and Wunmi's side, they are not conducting DNA test. Okay, now, 7th of April, yesterday, that Mr. Aloba went to court. I would like Mr. Aloba to tell Nigerians what actually happened and the decision of the judge on the case.
Wow. Yesterday was so terrible. Ojú ogun la lọ lánàá. It's terrible. Because being a carpenter, mi ò ní kí n má jẹ́ kó rí mi pé. Nígbà tí mo wọ courtroom, the first question straight to my lawyer is, what is the update of how to take a sample from the deceased? That's what the judge asked. That is normal thing that is supposed to ask. But the welfare officer was at the present there because they are so with my lawyer, and my lawyer was condemning the lab that he presented. And instead of that, what do you call it, welfare officer to complain to the judge, tó yẹ ká ti máa ṣàlàyé fún judge pé ah, òun ti ṣe mistake o, nǹkan báyìí ló ń lọ mú o, center tó ń mú ò dáa o.
So the judge was unaware.
He wasn't aware.
Wow.
Even the file, my lawyer file, according to what I saw on that judgment day, yeah, even those file, judge doesn't know. I was surprised. And he was given a star of Lagos State pé lọ́yà tí wá síbí o, ó ti file kìíní kan, ó ti judge ò lè rí anything. So, ó dàbí ojú ogun la lọ ni. Because pẹ̀lú ọgbọ́n kápẹ́ńtà ni, èmi wòye pé, ok, kí èmi mú mẹ́ta, kí wọ́n mú mẹ́ta, kí ìjọba mú ẹyọ kan. Now, ó wá yẹ kí nǹkan tí mo mú, nǹkan tí wọ́n mú fún wọn yẹn kó jẹ́ original. Now, ìjọba, welfare officer, wọn ò go through àwọn gbogbo tí a mú tó bá yẹ pé wọ́n go through èyí tí àwọn gbọ́n kan, wọn ò ṣe DNA, wọn ò tiẹ̀ kí ṣe anything DNA.
Ṣé ń gbọ́?
Now, èyí tí lọ́ọ̀yà Wùmí mú.
Ṣe gbọ́ nǹkan tí bàbá sọ? Ibi tí wọ́n ní kí bàbá mú, ibi tí wọ́n ti ṣe DNA wá, kí Àṣànà mú wá, kí kóòtù mú wá. Ibi tí Àṣànà àti kóòtù mú, wọn kì í ṣe tissue based DNA ńbẹ̀, wọn tiẹ̀ kì í ṣe DNA ńbẹ̀. Wọ́n dẹ̀ ti submit ẹ̀ fún court. So Ọlọ́run ló sọ pé ká tètè rí nǹkan tá a gbé síta. Ká ní mo tètè rí ní, wọ́n máa padà wá sọ pé wọ́n tún wá gbé fake lé wa lọ́wọ́. Ibi tí bàbá Mohbad mú nìkan, wọ́n ti ń ṣe tissue based DNA. Ẹ máa gbọ́ lọ, nǹkan tó ṣe fún wa nígbà autopsy àti toxicology, òun ló tún fẹ́ ṣe. Ẹ máa gbọ́ lọ.
DNA tí wọ́n ń ṣe kì í ṣe tissue DNA. Ordinary DNA ni wọ́n ṣe ń bẹ̀. So irú sàkámà jẹ èwo ni wọ́n gbé kalẹ̀? To my surprise, èmi wòye wípé ó yẹ kí wọ́n kọ́kọ́ bá àwọn yẹn wí ná. Kó indict wọn pé, ah ah, why you bring fake center?
So now, in short, So now, in short, what you're saying is what he's saying is when you got to the court yesterday, even the judge didn't know what was going on.
There's nothing like that. He doesn't know.
That The labs submitted by me And the welfare officer, they are not capable of conducting the test, Which is very, very wrong.
According to what he said. That is it.
Which is very, very shocking. So now, when the judge, like, what was not the, like,
The judge now begin ask my lawyer, say, how did you detect? And
They are the one that dictate that center. They are not competent on this tissue DNA. And the way they are, what they call it? Gbogbo website wọn, wọ́n ti send this lawyer. And the lawyer was confirmed. The email was confirmed. Pé real, this is their response. And that lawyer now, the judge now said, you should have underlined all those this most important issue out of those, they can't be reading to thing. And the lawyer now say, okay, this is the response from so-so lab. This is the response from the second lab. My intention is to ask those people that bring fake lab, why did you do this?
So what did the judge now say?
He doesn't see anything concerning that. He now say, okay, he have already knows that this thing will happen. So when he choose three, now he's going to choose one.
But your own lab was
Ṣó ti yé yín? So ìgbà tó dé ọ̀dọ̀ judge, lọ́ọ̀yà bàbá wa sọ pé ibi tí àṣànà mú àti ibi tí kóòtù mú tó fẹ́ ṣe DNA, wọ́n sọ pé wọn kì í ṣe tissue based DNA bẹ́ẹ̀, wọ́n tiẹ̀ kì í ṣe DNA bẹ́ẹ̀, so wọ́n tún fẹ́ lo sàkámàjè. Ṣé ń gbọ́? Lọ́ọ̀yà judge wa sọ pé since tó jẹ́ pé gbogbo ẹ̀ ti rí báyìí sìn, ṣé ń gbọ́? Judge Lagos State, àwọn ló wá fẹ́ mú bí tó máa ti ṣe DNA. Wọ́n sọ pé bàbá Mohbad ò ní mọ̀ nípa ẹ̀, àṣànà náà ò ní mọ̀ nípa ẹ̀. Ṣáwọn tó fún wa ní fake toxicology, ṣáwọn tó fún wa ní fake ibi tá a lọ lamẹ́ríkà tó sọ pé fake ni, inconclusive. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Correct.
My own was correct. We have been working on those ones. They have given me the form. And the form was submitted to the, what they call it, welfare officer. Now, gbogbo kìíní wọ̀nyẹn, ó wá dàrú mọ́ mi lójú. Ó wá di wípé, okay, ẹ̀hún tó máa ṣẹlẹ̀ sí ni pé ibi tí wọ́n ti máa ṣe o, A ò ní mọ̀ nípa ẹ̀, B ò ní mọ̀ nípa ẹ̀. Tó bá kọ̀ ti ṣe tán, wọ́n máa gbé result wá. Now, thank God, wípé wọ́n mú mẹ́ta tá a lọ ṣe findings with the CTC tí àwa rí. Now, kí ni assurance pé gọ́ọ̀mẹ̀ntì àwa mú ibi tó tún máa ibi tó ti ṣe, ibi tó ti mú dà àkọ́kọ́, wọn ò ṣe mẹ́ o? Ok, kí ni assurance pé ibi tí wọ́n máa mú sí, wọ́n máa padà ṣe mẹ́?
So now, the shocking thing now is that, And the reason why I'm actually here
Kí ni assurance mi? Wọ́n wá bẹ̀rẹ̀ lọ́wọ́ mi pé ṣé kìtì mo ti wá.
is that, so what Mr. Loba is saying is that the judge is now trying to decide that they are going to be the one to decide and pick a lab that the test is going to be conducted at without them actually knowing which lab they are going to conduct it, which is actually very, very wrong. And to me, it's very stupid and dumb. Like, because now, to me personally, I actually think the judiciary system and the judge them, they are already compromised. Because I think the initial reason why you actually went to court was for you all to actually conduct the DNA without any compromise.
That is it. We have accepted That is it.
So why is the judge now trying to say that they are going to conduct it without anybody's, like, knowledge of which lab they are
Ẹ jọ̀ọ́ sà, gbogbo àgbáyé náà mo bá sọ̀rọ̀. Ohun tí wọ́n sọ fún mi ni wípé ọ̀nà kan ló ti máa ṣe é sìn.
Ṣé ń gbọ́?
Ìjọba ló dẹ̀ máa ṣe é, wọn ò dẹ̀ ṣe máa ṣe é. Ṣùgbọ́n tó bá gbé ẹ̀ ṣe máa ṣe é, kí ló dé tí welfare officer is just like a secretary to the judge now? Ó lọ mú fake center wá. Kí ni assurance mi sì ń gbà? Ok, thank God pé mo mọ bẹ̀. Thank God pé mo ti rí àdírẹ́sì bẹ̀. Ok, ilé mi wà ní rí àdírẹ́sì bẹ̀. Kí ni assurance mi? I was afraid. Now, kí ni ti ṣẹlẹ̀ ní coroner yìí? Tí wọ́n sọ pé wọ́n mú sample lọ sí US.
Ṣé ń gbọ́?
Tí wọ́n tẹ̀lé pé kíní yẹn MMSA kìíní kan àdébẹ̀, wọn ní wọn ò rí sample Mohbad. Irú ẹ̀ náà tó fẹ́ gbé jáde yìí. Ṣé kí wọ́n lajú kí n máa wò ní? Now, I'm not going the judge. Now, tó bá yẹ pé tí wọ́n ti fẹ́ ṣe ni, my own decision is this: if they can allow my own pathology to be there and take a sample to do my own.
Àbí? Àbí ìjọba sọ pé òun fẹ́ ṣe tiẹ̀, ẹ jẹ́ kí bàbá yìí ṣe DNA tiẹ̀ náà. Why is it so difficult? Tí ò bá ṣe pé wọ́n fẹ́ gbé ọmọ àlè fún bàbá yìí, tí ò bá ṣe pé olórí burúkú àṣànà àti bàbá Liam, ọmọ àlè tó bí tó tì mọ́ Mohbad lọ́wọ́, why tó fi jẹ́ kó wà difficult fún bàbá yìí láti lọ ṣe DNA tiẹ̀? Why? Ṣèyí Tinubu, olórí burúkú àparí tó ní kí aláyé bàjẹ́, olórí burúkú, olórí àwọn ẹlẹ́yẹ tó sọ pé òun dìbọn nìkan, ìwọ àti Ìyábọ̀, ẹ ti ṣe secret DNA. Can you give us the result of that DNA? Can you give us the result of that DNA? Why is DNA a suicide to Ashana? Ìyábọ̀ Òjó, Ó máa ṣánkú ni. Ìyábọ̀ Òjó, mo tún ti bẹ́ẹ̀ bẹ̀rẹ̀, mo dákẹ́ fún ẹni ìtòrò ti ní cancer. Ṣùgbọ́n níbi tá a dé, Ìyábọ̀ Òjó, ìwọ ló dá gbogbo kíní irú. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Let me assure of what I wanted to do because I did not trust the workers of Lagos State.
So I would like to ask that. So when the judge was trying to make this decision, what was Wunmi there?
Wunmi was there.
So what were they?
Ẹ máa gbọ́ nǹkan tí Wùmí sọ.
Well, he's going to be thinking about it too. He can't present his own son.
Ṣe ń gbọ́? Níwájú judge, Immunizer sọ pé ṣé Àṣànà wà ń bẹ̀ ìgbà tó ń ṣe gbogbo ilé? Bàbá sọ pé Àṣànà wà ń bẹ̀. Ìgbà Àṣànà sọ pé, "I will think about it o. I can't bring my son for DNA" níwájú judge ní Nàìjíríà. Oh my God! Ọlọ́run, ibo lójú ẹ wà? Ah. Ah. Ẹ gbọ́ mi ṣá. Níwájú judge, wọ́n ní Àṣànà sọ pé, "I can't bring my son for DNA o. I will think about it." Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
I was shocked.
Did they Did they address the reason why they picked like a fake like that?
Ilẹ̀ Yorùbá. He was trying to address that they are doing DNA, but not tissue DNA. Look, you can imagine a lawyer say they are doing DNA here.
But not tissue based. But the court asked you guys
Ask them to give and to confirm before they present.
And what did the judge like actually say about that?
The judge didn't say anything concerning that. That is why I was confused.
Are you guys saying
There is something behind this.
Are you guys saying when when is the case adjourned to?
Because as a father, It was adjourned to on the 5 on the May.
And today is 8th of April.
Yes.
So are you seeing the power play? Next month again, keep adjourned. So what the judge asked you guys to go and before 1st of May?
He said we should rub mind together. Ká jọ bára wa sọ̀rọ̀. Pé gbogbo kìíní ìsàkámà jẹ yìí kò jẹ́ mí. Because tí wọ́n bá ti lè jẹ́ kí èmi bàbá kí n ṣe private one.
Exactly.
Of course.
Ó ti wà satisfied.
Exactly. Àṣànà ti ṣe secret DNA pẹ̀lú Ìyábọ̀ àti Tonto Dikeh àti DMW PA Davido. Àṣànà ti ṣe DNA. Ẹ jẹ́ kí bàbá yìí náà ṣe DNA tiẹ̀. Why is it so difficult? Ẹ máa bá wa tag VDM. VDM needs to get involved. VDM, this is the only case you will do for me. I have not asked you for anything, VDM. VDM, you need to involve yourself. Because gbogbo nǹkan tí ò kàn yẹn ló ń dá sí. Many of your Ratels family, they are in this together. VDM, you need to do this for us. Please, forget what anybody has called you. VDM, mo mọ̀ pé àwọn kan ti wá bá ẹni. This is not about Naira Marley. Mo sọ fún yín pé Ìyábọ̀ ti lọ gbé àwọn àáfàá kan lọ bẹ Naira Marley. A sọ̀rọ̀ Naira Marley sí. VDM, please, this man needs to do his own DNA. VDM, please, do what you can do. Ṣèyí Tinubu, abẹ́ ni, give this man justice. We don't want to know what killed Mohbad now. But that DNA, let this man do his own DNA. Ìyábọ̀ Òjó, ó ti lọ ṣe secret DNA nínú WhatsApp group. Aunty Neki, ẹ bá mi send fídíò sínú Instagram mi. Ibi tí VDM ti sọ, ipe Ìyábọ̀ Òjó, ó ti lọ ṣe secret DNA pẹ̀lú Àṣànà. Ẹ bá mi send sínú inbox kí n tún play fún gbogbo ayé kan gbọ́. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Now, mo fẹ́ ṣe ti ọ̀dọ̀ mi, mi ní gọ́ọ̀mẹ̀ntì má ṣe, mi ní kí judge má ṣe. I believe that judge. The only people tí mi ò believe ni pé àwọn welfare tó fẹ́ gbé kíni jáde, kí ló tó fi mú fake wọn lákọ̀ọ́kọ́? Kí ni assurance pé wọ́n padà mú original wá this time? So, tó bá fẹ́ mú fake wọn, kọ́ mú fake wọn. But kí èmi bàbá ló bá bàbá Mohbad kí n ṣe ti tọ̀dọ̀ mi. Torí pé èmi mo fẹ́, orúkọ mi ló fẹ́ jẹ́, ọmọ mi ló dẹ̀ sọ pé ó bí. Ìdùnnú ló jẹ́ fún mi tí ọmọ yẹn bá jẹ́ ọmọ mi. Tí ò bá jẹ́ ọmọ mi, I want to know. Basic. Now, mo tún wá jẹ́ alájọ́ sọ pé à, òun lè gbọ́mọ yẹn lẹ̀ o, òun lè gbọ́mọ yẹn lẹ̀ o.
Ṣé gbọ́?
Tó ń bò, kí ló tó gbọ́mọ?
God bless you. Ṣé ń gbọ́? Bàbá yẹn ní níwájú adájọ́, ó sọ pé òun ò lè gbọ́mọ yẹn lẹ̀ o. Bàbá yìí dẹ̀ sọ pé tí ò bá sí nǹkan tó gbò, kí ló dé tó lè gbọ́mọ sílẹ̀? Ṣèbọn ọmọ ọmọ bàbá yìí ló pè é. Gbé sílẹ̀ náà. Kí ló dé tí DNA fi jẹ́ death sentence f'Àṣànà? Àṣànà aṣẹ́wó, olóbò ₦1 ₦1, olóbò Lẹ́kì, transformer Lẹ́kì, olórí burúkú, Àṣànà, the guilt will forever follow you. Guilt yẹn máa tẹ̀lé ẹ tó máa fi kú ni.
Guilt yẹn ló máa pa ẹ́. Ìwọ ló pa Mohbad, mo fi gbogbo ẹnu sọ. Aṣáná, ìwọ ló pa Mohbad. Aṣáná, gbé ọmọ lọ fọlọ́mọ, máa mú gbogbo property lọ. Bàbá Mohbad ò fẹ́ property ẹ̀, ṣùgbọ́n a nídìí láti mọ ẹni tó lọ́mọ. Mohbad kọ́ ló lọ́mọ. Tó bá dá ẹ lójú pé Mohbad ló lọ́mọ, gbé díẹ̀ lọ ṣe DNA. Ìwọ nìkan lobìnrin tí mo rí ní Nàìjà tó sọ DNA di death sentence, tó sọ DNA di suicide mission. Aṣáná aláìní tìjú, fòbòjágùn ọ̀flẹ́kí, olórí burúkú, ọmọ apanilẹ́kúnjayé, apọkọjayé, ìwọ àti olùbí mo dákẹ́, olùbí mo dákẹ́. Tí n bá ń wò ẹ́ báyìí, bombastic side eye ni. Tí n bá ń wò ẹ́ báyìí, Ìyábọ̀, Ìyábọ̀, àṣírí ẹ̀ ò ní bọ̀. Olórí burúkú, olóṣì, ẹni ilẹ̀.
Ṣé gbogbo ọmọ mi ló pé ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ gbà mí o? Mi mọ gbọ́n fẹ́ ní sùúrù tó o. Mi ò kì í sọ̀rọ̀ níwájú jọ́ọ̀jì yìí o, ṣùgbọ́n this time I have to open mouth.
So Nigerians, do you see that these people are very wicked? Very, very wicked. Because now,
The other three places tí a ti gbà tá a ti rest on it, we are working on this thing now. Immediately wọ́n dàrú, wọ́n sọ pé ẹ̀yọ̀ kan fẹ́ mú ẹ̀yọ̀ kan tí ẹ fẹ́ mú, mi ò ní gbàgbọ́ sí.
Ṣẹ gbọ́? Ẹ ti ní kí bàbá yìí lọ mú DNA tiẹ̀ wá. Wọ́n ti gba fọ́ọ̀mù, wọ́n ti san owó ní abroad. Ẹ wá cancel sí. Ẹ sọ pé tìjọba nìkan ló máa ṣe DNA. Kí lẹ kọ́kọ́ sọ pé kí gbogbo wọn lọ mú DNA wá fún? Ṣe rí game táwọn people in play? Àṣànà, ẹ̀yin ọkùnrin tẹ̀ ń wò mí láàárọ̀ yìí, mo yín padà wá báyìí. Tó bá ní obìnrin nínú ilé ẹ̀ lọ́wọ́lọ́wọ́, tètè gbé lọ sí ìdí àìlàlà. Obìnrin tí ò bá ní àánú ẹ lójú, obìnrin tó yẹ pé ó kàn fẹ́ torí pé ó nídìí, àbó lọ́yàn, àbó fine, tètè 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 lé jáde. Gbogbo ọmọ tóbìnrin bá jẹ̀bi fún ẹ, lọ ṣe DNA. Má jẹ́ kó fi love bọ́ ẹ lójú. The only regret tá a ní lórí Mohbad nìyẹn. Ẹ jẹ̀ má gbàgbé, ìyá Mohbad sọ pé gbà tí Mohbad bí ọmọ, there were discrepancies. Wọ́n ní kó lọ ṣe DNA, but torí pé Mohbad ló ń fún àwọn family ẹ̀ lóúnjẹ, wọ́n ní kí bàbá òun má jẹ́ kó lọ ṣe DNA yẹn. Bàbá ẹ̀gbọ́n mi ṣá, wọ́n ti restrict. Aṣáná ò ní kúre. Aṣáná ẹ̀ ń flag mi. Gbogbo àtijọ́ ẹ̀ tí mo ti ń ṣe normal normal chat, àtijọ́ ẹ̀ tí mo ti ń ṣe normal chat tí mo sọ̀rọ̀ Mohbad, ẹ̀ flag. Aṣáná ò ní fọwọ́ ẹ̀ ṣe nǹkan rẹ̀. Ọwọ́ tó fi flag yìí, ó máa fi gbé ọmọ ẹ̀sìn ni, ó máa fi gbé ọmọ ẹ̀sìn. Wọ́n ṣe gbé Mohbad sí, wàá gbé ọmọ ẹ̀sìn. Aṣáná, ṣé ń gbọ́? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Lè ṣe private one. Ohun tí mo béèrè ní wọ́n sọ di on the 5. Wọ́n kàn fẹ́ mú ẹ̀mú kìíní ẹ̀dùn. Ẹ jọ̀ọ́, mo fẹ́ sin ọmọ mi. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Private one. Now, Mr. Loba is obviously not asking the court not to conduct their test. He's not asking Wunmi not to conduct her test. But why are these people trying to deny him of conducting an How the DNA test?
Exactly.
Nigerians.
Why are they depriving this man from conducting his own test? Ashana had done a private DNA. Òun àti Ìyábọ̀ Òjó, wọ́n ti ṣe secret DNA. Why is the court depriving this father of Mohbad to do his own DNA? Why is the court depriving Baba Mohbad? Why tí court sọ pé àwọn làwọn fẹ́ lọ ṣe DNA? Why tó ń béèrè lọ́wọ́ Àṣànà pé ṣé ó máa gbọ́mọ sílẹ̀, tó ń sọ fún judge pé òun ò ní gbọ́mọ òun sílẹ̀ o, òun ò ní gbọ́mọ òun sílẹ̀ o níwájú judge, and you are telling me ipe Mohbad ló lọ́mọ yìí? Ah, ah, àfi tẹ́ bá fẹ́ ṣe èrè, àfi tẹ́ bá fẹ́ gbé ọmọ yín sin, àfi tẹ́ bá fẹ́ mọ sáré ọmọ lẹ́ bá sọ fún mi pé Mohbad ló ní ọmọ yìí. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
This is Immunizer and I am here with me, Mr. Loba.
Ó ti tán.
He went to court 7th of April.
Fídíò yẹn ti tán. Ẹ jọ sis, tẹ bá wò mí, ẹ bá mi kọ́kọ́ send ibi tó sọ pé Ìyábọ̀ tó ti ṣe secret DNA pẹ̀lú Àṣànà. Ẹ bá mi send ẹ̀ sis, ẹ jọ, mo rí nìyí ìdẹ̀, mo fẹ́ play kí gbogbo ayé kọ́kọ́ gbọ́ kí tó wá play nǹkan tó mú mi jáde láàárọ̀ yìí. Ṣe ti gbọ́ mi? Ok.
I don't see the I pity this man o. I pity Baba.
Ẹ bá mi wò ó. Ṣe máa pé mi mo kọ́kọ́ bọ́ta tí mo sọ pé Àṣànà ti ṣe secret DNA? Ṣe rántí? Mo sọ hospital tó ti ṣe, mo dẹ̀ gbé orúkọ ẹ tó fi ṣe jáde, mo gbé fọ́tò ẹ̀ jáde, àbí gbogbo yín sọ pé mo parọ́? But later gbogbo yín rí i pé òótọ́ ni. Ibi báyìí ni VDM ti tú àṣírí wọn. Ẹ jẹ́ ká gbọ́.
I want all the doctors for Nigeria.
Ń bọ̀, ẹ má bínú.
And you?
I want all the doctors for Nigeria.
Insult Very Dark Man since. All the women wey don insult Very Dark Man since. Today, you have your time to prove Very Dark Man wrong. Tell me how it is possible to know the paternity of a child by using his grandmother to do it. How is it possible?
Hold up, shut up, you.
What are you saying? What are you saying?
Grandmothers. Yes. Sis mi like eléyìí tẹ fún mi. Okay, ẹ ti fún mi ní original. Ẹ ṣé.
Alright, so in respect to the last video I posted about what happened between Iyabo Ojo police station and everything, Iyabo Ojo, in a bid to defend herself, she has gone to make a live video on Instagram and she said a lot of things. This is part of what she said.
Was going on in the group at that time. I think when Sam Clef was attacking Davido and Dre.
Sis, eléyìí kọ́ ni mo fẹ́. Ẹ fún mi ní clear one. Ẹni tó bá ní ibi tó sọ pé Ìyábọ̀ àti wọ́n ti ṣe secret DNA. Sis, eléyìí kọ́ mo fẹ́. Ooo, ẹ jẹ́ kí n lọ sórí Google. Google máa gbé jáde fún mi. Sis, ẹ bá mi wá náà. Mi ìlà eléyìí tẹ fún mi kọ́. Ẹ tó bá ní kó jọ kó fún mi, ẹ jọ.
They don cut cut am, cut cut am. But they don remove am sef.
Ó ń bọ̀.
Hey, e sweet to baff o. E sweet to baff.
Mo ń bọ̀. Sis, ẹ bá mi wá tí group chat yẹn mo ń sọ. Ẹ tó bá ní kó fún mi. Ooo, mo like gbogbo kinní náà. Orí pépà ló wà, mí rí ní fídíò. Fídíò ẹ̀ ń ṣe náà, ẹ lọ bá mi wá kẹ́ send ẹ̀ sí mi. Now, sis, ẹ bá mi wá ilé ìtẹ́ fún mi yìí, kò ń ṣòun.
I want all the talk to know.
Baby of the supposed
I want all
Sis, kò ń ṣòun ní, ẹ bá mi wá. Yẹ tí group chat yẹn ni mò ń wá. Ok, ẹ jẹ́ kí n play nǹkan tí mo rí láàárọ̀ yìí fún yín tí mo fi bọ́ta for the benefit for people that are just joining me. You know I was never involved in justice for Mohbad again, ṣé ń gbọ́ mi? But nǹkan tí mo rí láàárọ̀ yìí tí mo fi bọ́ta ni. Ẹ máa gbọ́ nǹkan táṣà náà sọ. Ìgbà tí bàbá ṣe interview pẹ̀lú immunizer, ṣé ń gbọ́ mi? Àṣànà wa lọ sórí platform kan. Ẹ gbọ́ nǹkan tó lọ sọ níbẹ̀. Ẹ gbọ́ nǹkan tó lọ sọ. This is olórí burúkú. Olórí burúkú tó jẹ́ pé bàtí Mohbad kú, ó gbé eight updates. Ìgbà tí Mohbad kú, ṣé ń gbọ́ mi? This is ọmọ tó jẹ́ pé ìgbà tí Mohbad kú. Oh, okay, thank you, sis. Okay, ẹ jẹ́ ká wo bí.
Iyabo, tell Nigerians how it is possible that they use Mohbad murder to test Liam. How did they use murder
Oh, sorry.
for paternity test? Iyabo, what killed Mohbad? What did this girl tell you? Say by Mohbad at this point.
Iyabo, you are an evil woman.
All right, so now I'm going to be highlighting all the parts in the group chat where they talk about DNA test.
Ẹ máa gbọ́.
An interview was shared in the group chat where Baba Mohbad was talking about DNA. So somebody shared this in the group and said, with the caption, "This man don't use interview finish this case. Now I'm tired of everything." And Bella Shmurda Bukina responded, "Finally, this man don't talk wetin dey in mind. Now wetin the delay be this?" And Dre said, "I swear." And Bella now said, "It is well." Now the problem is, Narrative started boom, all over social media. Gistlover carried it straight because Gistlover was the ones that was, they were the one, they were the blog in charge of all their narrative. Gistlover carried it. From there, Mama Mohbad was also plugged in. When Mama Mohbad also said that Baba Mohbad needed to do DNA if Mohbad is truly his son. That's how they pushed the narrative to discourage Baba Mohbad from asking about DNA in any interview that he goes to. So they wanted to counter him. Then they continue. Then he said, but to be honest, Bella now said, but to be honest, if I am not wrong, it is either the husband that can give instruction for DNA, not the father. But now that the husband is no more, it is the wife that will do it willingly.
Ṣé ẹ gbọ́?
I'm not sure the man even have the right. But like I said, make I dey observe. Then Aloma said, that is why he's so sure it won't match his own. We continue. Then Bella now responded to what Aloma said, that they should do DNA for Baba Mohbad. He said, spoke about this with someone, that if we truly want to drag, why do you need to speak about it with someone? Why are you people being dodgy about this DNA? It was just a simple thing. The only reason why they needed to do DNA was to tick all boxes of investigation, just in case Mohbad discovered that his 5 months old baby might not be his own. Maybe now why they can't come buy am. It is simple. It was just to take investigation. And if we had done it, there would have been no problem. The public would have just continued. But this small matter became a big matter. But let's continue. Again, he said, spoke about this with someone that if we truly want to drag, something fishy. If we truly want to drag, make them do DNA from Mohbad mom, not the dad.
Ṣé ń gbọ́?
Because with the way this man is doing, I am not sure he's the biological father. Now, woman know who she born pikin.
Ṣé ń gbọ́?
Again, with the narrative and the agenda that no be Baba.
Ṣé ń gbọ́? 10 years I no see mommy. 10 years I no see mommy. Bàbá yìí nìkan ló wà ń bẹ̀. Àǹtí Lẹ́kì, ẹ bá mi send ibi tí Mohbad sọ pé bàbá Mohbad nìkan ló ń tọ́jú òun. Ìyá òun ti lọ, ó ti fi rẹsì gba òbò lọ́wọ́ ìyá òun. Ẹ bá mi send ẹ̀. Bàbá tó jìṣẹ́ jìyà lórí ọmọ. Olórí burúkú Ìyábọ̀ Òjó. Níjọ́ tó ń ṣe wedding olórí burúkú fọ́mọ ẹ̀. Bàbá ọmọ ẹ̀ gan tó ti lọ fẹ́yàwó mi. Ó máa pẹ́ wá kó wá jókòó ìjókòó bàbá ọmọ. Ó sọ pé bàbá ọmọ ẹ̀ ò wúlò. Ó sọ pé bàbá ọmọ ẹ̀ is a bastard. Ó sọ pé bàbá ọmọ ẹ̀ ó máa regret ni. Ó lọ bẹ́ẹ̀. The fact pé bàbá Priscilla ó ti bímọ síbòmíì, ó ti fẹ́ beautiful woman with a heart of gold. Ó lọ bẹ́ẹ̀ pé kó wá jókòó bàbá ọmọ. Ṣùgbọ́n lórí burúkú tí Ìyábọ̀ Òjó, ó ń deprive bàbá ọmọ lọ́mọ tó dá gbé tó dá fà lórí Mohbad. Ẹ̀ ń discuss DNA. Ẹ̀yin dá wà lórí DNA tó jẹ́ kí bàbá oníbàbá máa sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ̀yin lẹ́ ń discuss bẹ́ẹ̀ ṣe máa ṣe wọ́n bìtà yù. Ìyábọ̀, tó bá ku ìṣẹ́jú kan lórí gbogbo bó ṣe dáwọ́ justice for Mohbad rú, Ìyábọ̀, ó lè máa wò ó pé ó dùn ó ń dán fún ẹ̀sìn. Ìgbẹ̀yìn ìgbẹ̀yìn lójú, ṣùgbọ́n ìgbẹ̀yìn lójú ẹ̀san á ké o. Gbogbo ẹ̀yin àṣebàjẹ́, ẹ̀san máa ń bọ̀. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Mohbad born Mohbad. So all this one they were fueling. As they talk for here, na so e dey go online. Agenda and narrative.
Ẹ jẹ́ má gbàgbé pé ìgbà tí VDM béèrè lọ́wọ́ Ìyábọ̀ pé ta ló ń ju gbogbo narrative yẹn síta, Ìyábọ̀ Òjó sọ fún VDM pé Priscilla ọmọ òun ló ń jù síta. Àjẹ́ bí ọmọ ẹni kó má bí àjẹ́, àti ìyá àtọmọ ló ń hùwà ibi. Abájọ tí ò rọ́kọ fẹ́ ní Nàìjíríà tó gba Tanzania lọ, ó lè rọ́kọ fẹ́. Gbogbo ìwà àbàjẹ́, gbogbo ìkà tí ìyá ẹ ti ṣe sí Nàìjíríà kò lè jẹ́ kó dúró Nàìjíríà. Òun lẹ ṣe lọ fún lórí burúkú tẹ lọ bá ṣí èrè ẹlẹ́nu gúgù tó ṣe Enugu Rangers tó ṣẹnu bíi ta sí àṣì èrè olórí burúkú olórí pàjáwìrì tẹ lọ gbé wá. Ìyábọ̀, wàá jìyà, wàá jẹ́wọ́ ìyá mọ́. Mo dé sí ẹ lọ́rùn. Àṣàbí alọ́ṣẹ, olórí burúkú apààyàn. Gbogbo èèyàn ló ń fòṣọlẹ̀ kú, gbogbo èèyàn ló ń slum lọ́wọ́ ẹ̀. Àṣàbí, lójú ẹ̀ ń sìn, ó máa rò wípé mo ti gbàgbé ọ̀rọ̀ ẹ̀ wìdáyé orí ọ̀rọ̀ ẹ̀ ni mo ń padà bọ̀ wá fún ọ. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
People were now bullying Baba Mohbad, insulting the man that he's not the real father of Baba Mohbad, so that he would discourage him from speaking about DNA. Then Aloma responded, he said, "I swear." Then Bella, they were trying to get on the call, all of them. Some of them were not available. Then Bella now said, "I am free now.
Was in a meeting before.
Ẹ máa gbọ́ o.
There's a new development concerning DNA. A new development. Meaning say they go don talk before, all of them, about the DNA. They don plan something. There's a new development. But we continue going somewhere. There's a new development concerning DNA. So when we are all free, we can jump on the call. Thanks. Then Sankare say sharp. Then Bella Shmurda said, "I am free anytime before 11." Then Dre DMW now shared something in the group. He says, "Breaking news. Court approved an order for Mohbad's wife Wunmi to receive notice of DNA test application through alternative means as she has been unreachable." So apparently, Baba Mohbad kept the pressure on. He went to the court and said the court should get Wunmi to do DNA. The court now approved. When he was now trying to serve Wunmi, Wunmi was not reachable. He now went back to the court and told them that Wunmi is not reachable. The court now said you can serve her through alternative means within the jurisdiction of the law. Now, they now responded to that. They now responded. He now said, she should respond. She should respond to the court order. But my concern is, which blood dem go use confirm the pikin? I just hope it is not the man's own.
Ṣé ń gbọ́?
Again.
Ṣé ń gbọ́? Wọ́n ní wọ́n fẹ́ ṣe DNA yẹn. Wọ́n ní Dre W tó ń tẹ̀lé Davido. Davido, ẹni tó bá ti kúrú náà ó máa wicked. Davido, I'm saying it with my full chest. Davido, I'm one of your biggest supporter. But I can see ìwà burúkú wà lọ́wọ́ ẹ̀, Davido. Ẹni tó bá ti kúrú náà á níwà burúkú lọ́wọ́. Davido, you are evil. Call Dre W and ask him about what kpai Mohbad. Because ìjọ́ tí Mohbad kú, Dre W ló kọ́ ló sáré fún bàbá Mohbad ní 2 million. Ó ní Davido ní kó fún bàbá Mohbad kó lọ fi sin Mohbad. Kí ló dé tí Davido sáré fún Dre W ní 2 million pé kó sáré lọ sin Mohbad? Why? Dre W yẹn, òun ni Davido yìí ń pọ̀ sẹ́yìn kiri lẹ́yìn. Davido, gbogbo èèyàn tó bá ti so mọ́ ẹ ló máa ń kú. Kí lẹ fi òkú Mohbad ṣe, Davido? Gbogbo yín ni màmá call out. Ṣé ń gbọ́? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Dre W sọ nínú group chat yìí pé kí àwọn kí Wùmí lọ ṣe DNA yẹn, but kọ́ máa lo bàbá Mohbad, bàbá Mohbad tó bí Mohbad, ẹni kọ́ máa lò. So ẹ sọ fún mi, kí ni wọ́n ń cover? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
They no want me Baba Mohbad. Anything wey concern Baba Mohbad, make e no work for some reason. Then they continued. Then Abella now said, Mohbad mom cause na woman no get pikin. For some reason, this Bella kept on discouraging anything wey go make this DNA dey possible. But we continue. Then Dre now said, I no sure say woman blood go work out. Na father blood dey run through. Then Bella now said, na God go help them. Then Bella continue. Okay, let's say no be Mohbad dad sef born Mohbad and it is negative. Wetin come happen?
Hey.
Are you serious? Then he continued. He said for the man head, he thinks say him pikin get billion somewhere. Rubbish. Because e dey hard for DNA. But we continue. Then Gistlover now posted something. Now said that this is the caption. Said Mr. Aloba don go paste court summon on DNA for Wunmi gate. This matter is not ending soon. Again, insult.
Ṣe ti rí pé Ìyábọ̀ Òjó ní Gistlover?
More insult.
Ìyábọ̀, gbogbo nǹkan tó bá ti sọ́nu group wà lọ paste ẹ̀ sórí Gistlover. Ẹ wá sọ fún mi pé Ìyábọ̀ ò ṣe Gistlover.
They start to dey pray am. Then they continue. Then Tonto Dikeh now said something. She said, "Can we just do this DNA and move on?"
Tonto Dikeh nìyẹn o.
If I go to my previous video, I said it is very, very possible Tonto Dikeh might not be innocent of their narrative, but she's innocent to some extent, especially in this DNA part. And a lot of them in this group, not all, are innocent in this DNA part. So Tonto Dikeh said, "Can we just do a DNA and move on?" Then Dre now said, "Exactly. But how do we get Mohbad's blood? How do we get Mohbad blood?" Then Tonto Dikeh said, "Na them go know how to do am." Then Dre now said, "Because I don't see this man as Mohbad papa."
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Dre sọ pé I don't see Mohbad's father as Mohbad's father, but when Mohbad died, Dre yìí ló pe bàbá Mohbad tó ní kí bàbá Mohbad máa bọ̀ nílé. Dre yìí, PA Davido, Òun ló fún bàbá Mohbad ní 2 million ìpè Davido ní kó lọ fi sin Mohbad, ṣùgbọ́n díẹ̀ yìí ló sọnù evil group pé òun ò rí bàbá Mohbad as Mohbad father just because of DNA. Ẹ wo báwọn people ṣe push narrative. Kò ní dá fún gbogbo yín. Tó bá kù díẹ̀ báyìí, gbogbo yín máa gbé ọmọ sí ni. Gbogbo ìnira tẹ fún bàbá yìí lórí just DNA, gbogbo ẹ̀ ló máa dà sí yín lórí. Dre, Dre, Ìyábọ̀ Òjó, Tonto Dikeh, Tonto Dikeh, Pastor Jerry, call Tonto Dikeh where she will listen. That born again she's claiming, she needs to come and tell us what happened in the evil group. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Same man wey single-handedly raise Mohbad. When Mama Mohbad leave Mohbad for this man, this man use carpenter work take raise the boy. The boy became a star. When this boy became a star, one day this man came to his son's house and saw his son lying lifeless on the ground without anybody telling him what by the boy. And the man start to ask question to know wetin kpai pikin. Una start to dey bully the man, dey blackmail am to the point where una say no be this man born this pikin. How evil can all of you be? But we continue. Ah, boy. He said, 'cause I don't see that man as Mohbad papa. Then Aloma said something that there's nothing this DNA can prove. Then Tonto Dikeh said, true, but it's becoming a very big problem. With this case, why not to do it? Then Dre now said, you think so? After all, after that, na to arrest the man if he continue the madness. Then if they do the DNA test, then they will now arrest the man. Then they find Wunmi, then if they find Wunmi, all this. Anyways, we continue. Then Aloma now said, Dre, the only thing that this man need is money and the property wey him think say Mohbad gets. He no know say nothing dey. This is a big lie. First of all, Mohbad get money with Marlians, a lot of money with Marlians. And also, Mohbad get money for the modernization. Because from this whole chart, back of the chart, I see when Bella Shmurda kept on saying Mohbad no get anything. It is a lie.
Olórí burúkú, wọn fẹ́ gbà ní olóṣì ẹlẹ́nu asín.
All the royalty where they go. We are coming to that very soon. Justice for Mohbad, the real one now.
Ìyá.
Everything wey be boy property, we go talk am. All the money, they go talk am. But let's continue. He now said, Mohbad, the man think say Mohbad get anything, he no know say nothing dey. Then Bella Shmurda now said, God bless you for this, my brother. He now went further to say, make them do the DNA. Since they said it is only the dad that they can use, and if it turns out to be negative, let it be. If it turns out to be negative, like if they discover say, no be Mohbad get pikin, let it be. But anyways, let's continue. He now went further to say, anybody that comes online and say rubbish about the real father, make them arrest them until they provide proof. I will read again. Make them do the DNA. Make them do the DNA since they said it is only the dad that they can use. So if it turns out to be negative, then let it be. They can't let it be. Simple. And I said anybody that comes online and say rubbish about the real father,
Àbájọ ṣe connect dot yẹn bẹ̀yẹn. Anybody that comes online to say rubbish about the real father, that is Papa Lolo's real father, let them arrest them and bring the proof. Ṣẹ̀dẹ̀ rántí lóòótọ́ pé wọ́n bẹ̀rẹ̀ sí ní arrest gbogbo yàn. So ta ni bàbá baby? Who is the real father? Because as far as the public is concerned, Papa Lolo's real father is dead, which is Mohbad. But Dre is now saying that anybody that comes online to talk about the real father, let them arrest them until they bring proof. Àṣànà, tó bá ṣe DNA yẹn lọ́nà tó tọ́, tó bá ní pé Mohbad, tí bá jẹ́ pé Mohbad ló ní ọmọ yẹn, kó pa mí. Àṣànà, máa gbé gbogbo ayé mi sílẹ̀. Ọmọ àlè lọmọ yẹn. Mohbad kọ́ ló lọmọ yẹn. Mohbad kọ́ ló lọmọ. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. The real father, gbogbo ayé mọ̀ pé Mohbad ni. Wọ́n jẹ́ kó yé wa pé Mohbad ni the real father. So why are they now talking pé if we drag the real father, they will arrest all of them until they bring proof who is the real father? Ṣe ní pọ́n ti tó àṣírí kan bíbá? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Arrest am until they provide proof. Anyways, we
Ẹ jẹ́ kí n tún bẹ̀yẹn ṣe fún yín.
Mohbad mother and son were
Oh Jesus, oh Jesus, mo ń bọ̀, ẹ má bínú sí mi, jọ̀ọ́, ẹ má bínú sí mi. Oh. Ṣé gbọ́n nǹkan tó sọ? Ó ní Ìyábọ̀ sọ nínú kinní yẹn, ó ní privately they have done it. Only they used Mohbad's mother and Papa Lolo. Ìyábọ̀ Òjó, olórí burúkú ẹ̀, bó ti jẹ́ pé ọmọ àlè lọkùnrin tó gbé lọ fún ex husband ẹ̀. Ṣé ìgbà tó fẹ́ ṣe DNA, ṣé wo àti ọmọ yẹn lọ́lò? Kò ń ṣe bàbá ọmọ lọ́lò. Olórí burúkú Ìyábọ̀ Òjó, aláyé bàjẹ́, pretentious bastard, àníkà ni ẹ́, you are evil. Mo kórìíra ẹ̀. Sórí mo láti ní sùúrù torí pé cancer tó ní. Ṣùgbọ́n nǹkan tí Àṣànà ṣe lénìí, game ni Ìyábọ̀ ń play o. Ìyábọ̀ Òjó ó sọ pé wọ́n ti ṣe secret DNA. So why is the court not allowing Baba Mohbad to do his own DNA? Now this is my question: if they have done the secret DNA, kọ́ fún wa ní result náà. Kí kóòtù kọ́ bring Ìyábọ̀ up pé kó fún wa ní result. Result DNA wà lọ́wọ́ Ìyábọ̀ àti Àṣànà, secret DNA kan ṣe. Tí ẹ bá fẹ́ kí Baba Mohbad ṣe mí, let Ìyábọ̀ Òjó and Àṣànà, let them present that secret DNA they have done. Now, nǹkan tó wá bí mi nínú láàárọ̀ tí mo fi jáde, ẹ jẹ́ kí n play ẹ̀kẹ́ wá gbọ́. Lẹ́yìn tí Baba Mohbad lọ bá immunizer, ṣe àpá sígbà tí mo ti kó justice, Àṣànà ó ń ṣàkọgan. Àṣànà wá lọ grant, ó lọ ṣe chat lánàá. Ẹ gbọ́ nǹkan tó sọ, mo fẹ́ kẹ́ gbọ́ nǹkan tó bí mi nínú, tó trigger nǹkan tí
Bàbá, ẹ máa ṣe interview, ẹ máa táyà. Ṣé interview?
Bàbá ló ń bá wíyàn o.
Látànà, mo wà surprised nípa ẹ̀yọ̀ kan ni mo rí. Bàbá, ẹ máa sọ̀rọ̀, ẹ máa no, I know most of your lies, most of your conversations online are lies. Just because I'm not debunking you. Màá tún fún yín ní time dáadáa. Tó bá ti tó time láti counter everything, mo máa counter. But right now, ẹ máa sọ̀rọ̀ lọ. I just want you to have one thing at the back of your mind.
Ẹ máa gbọ́.
Sí snake and ẹ bọ́ sí Twitter, ẹ bọ́ sí Instagram, ẹ bọ́ sí. Nothing will change my mind. You could go, everybody bashing me will just cry that yeah. I am not, nothing will change. The only thing that can change my mind, I have told you yesterday, you will beg Liam. You will do 10 media rounds. You will go to every, I told you at the court yesterday. You will do every newspaper publication to apologize to this boy from all the aspects of because you know at the back of your mind, you know at the back of your mind that this child belongs to your child. But just because of what you wanted, which can never happen as far as there is law, there is law that protects the child.
Ṣé gbọ́? Ó ní you know this boy at the back of your mind, ah, is an effrontery for me. Ẹ tí gbọ́ kankan o. Ṣé ní gbogbo nǹkan tí mò ń gbọ́ ní nǹkan tó bí mi nínú tó jẹ́ kí n wá síta láàárọ̀ yìí nìyí o. Ó ní you know this child at the back of your mind is for Mohbad, but because of what you want to get, which can never happen, ìtorí property, ó ní kò lè happen ipe because the property belongs to this child. There is law in this country. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Nǹkan tí mo ṣe ń gbé Ìyábọ̀ Òjó ṣépè láàárọ̀ ìgangan ni. Ẹ máa gbọ́ ibi tó ń lọ, ẹ máa gbọ́ ibi tó ń lọ. Ìyábọ̀ Òjó, wàá rí ìnira. Priscilla ní ìnira. Kò sí bó ṣe lè pa tó ní Lẹ́júmọ́ Jukes, á ní ìnira, á rí ìpọ́njú, gbogbo nǹkan tó mú ojú bàbá yìí rí, á rí. Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, màá máa gbé ẹ ṣépè lójoojúmọ́ ni. Àdàbí tó bá yẹ pé gbà tí bàbá yìí ń dá tọ́ ọmọ ẹ̀, ó wà bẹ́ẹ̀. Àdàbí tó bá yẹ pé gbà tí Mohbad ń jìyà, tó ń sunkún pé wọ́n ń na òun kiri, tó ń sunkún pé wọ́n fẹ́ pa òun, ó bá dá sí i. Ṣùgbọ́n tí ò bá ti jẹ́ bẹ́ẹ̀, Ìyábọ̀ Òjó, òun á jẹ́ níyà, á jẹ́ Priscilla níyà. Priscilla á rí ìdààmú, á rí ìpọ́njú nílé ọkọ. Ẹ máa gbọ́ lọ.
Interest of a child. It will never happen. The only way it will happen, the only way it will happen is the court will do DNA first.
Ṣé gbọ́?
See the result of the court.
Ṣé gbọ́? Ṣé ti rí plan wọn bẹ́ẹ̀? Ṣé ti rí plan wọn? Ó ní the only way tí DNA máa fi happen. Ṣé gbọ́ nǹkan tó sọ? Ó ní the only way tí DNA máa fi happen ni pé the court will do the DNA first. Ṣé ti rí nǹkan tó lè ṣe fún bàbá yìí gangan nìyẹn? Wọ́n ní court ló máa ṣe DNA yẹn. Ṣe rí pé game wọn, àṣírí ti tún bí báyìí? Ṣé gbọ́ nǹkan tó sọ? Ó ní the only tí DNA máa ṣẹlẹ̀ ni pé the court will do the DNA first, which is nǹkan tó conclude sí ni pé kí bàbá má ṣe DNA mọ́, kí Wùnmí má ṣe DNA mọ́, wípé kí kóòtù nìkan ṣe. Ṣẹ́rí pàṣírí wọ́n tún bíbà ṣẹ́rí pó tú. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ, ẹ tí gbọ́ nǹkan kan o.
Then maybe after signing that you apologize to Liam in 10 different stations, 10 newspaper for all you have made him go through, all the lies that you have said on him. You have
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Mo bọ́, jẹ́ kí n pa kíní, ẹ má bínú, má tọ̀ padà. Ah, ibo dẹ̀ ló dé o? Ok. Ẹ má bínú, washing machine yẹn ń disturb, so mo ti pause ẹ̀. Ṣé ń gbọ́? Ẹ gbọ́ nǹkan tó sọ. Ó ní lẹ́yìn tí kóòtù bá ṣe DNA wọn tán, ó ní bàbá Mohbad á wá lọ sí 10 newspapers, wọ́n á lọ sí 10 TV stations, wọ́n á lọ máa apologize káàkiri. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ, gbogbo yẹn máa gbọ́ o.
Told just to buy sympathy, just to make people believe you. Just be
Ẹ wo lórí burúkú tó sọ pé bàbá Mohbad ń parọ́ kiri TV station. Àbí gbogbo yẹn ti gbàgbé ni? A máa gbé gbogbo ẹ̀ padà wá. Olórí burúkú tó máa ṣọ́kú mọ́ Jùmọ̀kẹ́ lójú yìí, ó ní bàbá Mohbad ń parọ́. Ta ló lọ Sunrise tó sọ pé bàbá Mohbad wọ́n gbé Babalolo sínú nylon bag? Ta ló lọ sí TV station tó sọ pé Mohbad kú sí hospital, tí Ìyábọ̀ bọ́ síta tó sọ pé inú ilé ni Mohbad kú sí? Àbọ̀mọ̀ ti gbàgbé pé òun gangan ló nírọ́ ni? Ọmọ ti gbàgbé pé òun gangan ló ní manipulator ni? Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ibo ni gbogbo yín wà? Ẹ gbà mí, ẹ rà mí padà. Ó ní bàbá Mohbad ń parọ́. Abẹ́ ti gbàgbé ni? Olórí burúkú ọmọ yìí tó ní bàbá Mohbad tó sọ. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
But which you know at the back of your mind that you are here to publicize that you have maligned this innocent boy, you have done the unthinkable to him just because of your selfish interest. But one thing I'm going to do is that with or without you, I will do DNA. And once it is done, I would want you to go out there to defend my child. You know what? In all of this, I will keep proving, proving, proving to each and every one of you that I'm the mother of my child. And I will say to each and every one of you that do not like me, emulate one of this for my character. Stand on your 10 toes. Do not let bullies make you surrender. Do not let social media propaganda, smear campaign, hate from different people, curses from different people, make you do what you don't want to do. Stand on your ground. Because that is one thing that has shaped me so far. And you know what? I am so glad that they did all they did to me. Because I really do not have the, what is it called? I really do not have the mind to face media to do what I am doing. It is what they have done to me that even made me want to go into acting. Because now I am bold. I am
Ṣẹgbọ́? Ṣẹgbọ́? It is what they have done to me that made me to go into acting. Ṣẹgbọ́ olórí burúkú yìí? Ṣe rí plan tó wà tí Ìyábọ̀ ṣe? Now let me tell you what is gonna happen. Ìyábọ̀ fẹ́ gbé wá sí UK. Ṣe pé Ìyábọ̀ sọ pé òun fẹ́ wá ṣe premiere ní UK? Ìyábọ̀ fẹ́ gbé òun àtọmọ ẹ̀ wá sí UK. Ẹ jọ̀ọ́, ṣé olórí burúkú yìí ṣó ṣe tíátà rí? Ìyábọ̀ Òjó mọ̀ọ́mọ̀ lọ mú sínú tíátà. Ṣẹgbọ́? Ó nítorí inú tíátà tí Ìyábọ̀ Òjó mọ̀ òun sí, ó wá fóun ní boldness. Olórí burúkú Ìyábọ̀ yìí. Ìyábọ̀ mọ nǹkan tó ń ṣe. Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, Priscilla ó máa rí ìdààmú nílé ọkọ. Priscilla kò ní nísinmi nílé ọkọ. The fact pé ẹ̀ ń bọ́ síta wá present fake life sórí social media. Ìyábọ̀ Òjó, gbogbo gbogbo ìwà burúkú tó support lọ́dọ̀ ọmọ yìí, wọ́n ní èèyàn pa èèyàn. Ok, a ti gbọ́ pé òun kọ́ ló pa Ìyábọ̀ Òjó. Ìjọba wa fi jọ́kọ̀ béèrè lọ́wọ́ ọmọ yìí, because Àṣànà jẹ́ kó yé wa pé hospital ni Mohbad kú sí, ṣùgbọ́n Ìyábọ̀ ò bọ́ta, ó nínú ilé ni Mohbad kú sí. Nǹkan tó mú ẹ tó fi sọ fún wa pé nínú ilé ni Mohbad kú sí, there is a lot of things tọmọ ẹ máa ti sọ fún ẹ tó bá ti mọ̀. VDM dẹ̀ sọ, and I quote, VDM sọ pé Ìyábọ̀ Òjó ló manipulate justice, Ìyábọ̀ Òjó ló da justice rú. Ìyábọ̀ Òjó, what do you know about this justice? Dèní ìwọ̀n ọ̀sìn ọmọ wo bí ọmọ yìí ṣe ń sọ̀rọ̀. Ó nítorí gbogbo nǹkan tó ṣe fóun, ó nítorí ẹ̀ ló jẹ́ kóun wọnú tíátà. Ìyábọ̀ Òjó, Wùnmí ò ń ṣe tíátà.
Olórí burúkú ẹ, ó fi àwọn ọmọ tó mọ eré ṣe, ó fi wọ́n sílẹ̀, ó mọ̀ọ́mọ̀ lọ fi Wùnmí sí because you are a controversial lady. Ó fẹ́ yẹ kí fíìmù ẹ lọ. Olórí burúkú, wọn sọ pé owó ni ó ta 108, owó tó ní fi ṣe nǹkan rẹ. Ẹ̀yin onírọ̀ olórí burúkú, mélòó làwọn tó wà Nàìjíríà gan tó sọ pé èèyàn 108 million ti wù ẹ́? Olórí burúkú, aṣíèrè. Fíìmù Amẹ́ríkà tó lọ jí kó sórí gbogbo àwọn tó sọ̀rọ̀ àǹdẹ̀ màmá àtàkì sìn. Fúnkẹ́ àjẹgbá, Moabudu àjẹgbá, Ìtàgíwá àjẹgbá, gbogbo àwọn olórí burúkú tó support ẹ tó ń béèrè lọ́wọ́ ẹ pé jẹ́ kí bàbá Mohbad lọ ṣe DNA. DNA tẹ ṣe ń kọ́? Olórí burúkú tó ń tó díkẹ́ àṣìírè àjẹ́, olórí àwọn àjẹ́ tó ń tó díkẹ́, olórí burúkú àjẹ́. Gbogbo yìí lè máa sọ nǹkan tẹ ṣe nínú DNA. Ẹ máa gbọ́ lọ.
And I have a mind of my own. So, Baba, you will do interview. You will do like 100 before May 5th. I will still stand on my own. Except you are ready to do the needful. You will beg my child. Baba, you will beg me now. Not because of anything, but because you have done the worst to a child. You have done what a godfather is not supposed to do for a child because of money. You have made a whole lot of people sing just because of the lies that you have told on my child and on myself. And I'm not even trying to
Now, kí ló fọmọ ilé fọ́ntrì? Mo sọ fún yín pé bàtí justice bẹ̀rẹ̀ tí Mohbad kú, Ìyábọ̀ was not in town. Ìyábọ̀ was out of the country. Priscilla àti Àṣànà ní ọ̀rẹ́, because Priscilla àti ọmọ Ìyábọ̀ ọkùnrin, wọ́n máa lọ ń fagbó nílé Naira Marley. Ṣe rántí tí Ìyábọ̀ sọ pé wọ́n ṣe forceful entries fún Priscilla, tó sọ pé wọ́n force ọmọ òun náà ọkùnrin kò mú gbó? Ṣe rántí? Ibẹ̀ ni Àṣànà ti mọ Priscilla. So Ìyábọ̀ ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣọ́ ẹ̀ ń gbọ́? Ṣe rántí pé Ìyábọ̀ travel, but Àṣànà lọ bá Priscilla ìgbà tí wàhálà yẹn ṣẹlẹ̀? Ó ní kó bóun bá Ìyábọ̀ Òjó sọ̀rọ̀, kó wá gba òun ipe because àṣírí ti fẹ́ tú. Òun ló mú Ìyábọ̀. Ìgbà tí VDM béèrè lọ́wọ́ ẹ̀ pé ta ló ń ju gbogbo irọ́ yẹn síta, gbogbo fídíò tẹ́ ẹ manipulate public, ta ló jù síta? Ṣe rántí Ìyábọ̀ sọ pé Priscilla Òjó òun ló ń ju gbogbo cut and join video yẹn síta? Ṣe rántí? Ṣe rántí? Because Ìyábọ̀ Òjó kò mọ Àṣànà. Priscilla lọ̀rẹ́ Àṣànà, ìtorí pé ó dẹ̀ lọ sílé àwọn Naira Marley lọ mú gbó pẹ̀lú ọmọ ọkùnrin, wọ́n dẹ̀ ṣe forceful entry fún ẹ. Gbọ́ mi ṣá? Ṣé ń gbọ́ mi? So Priscilla ló mú Àṣànà lọ bá Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ wá sọ fún pé kó má worry, so far tóun bá máa gba percentage òun, òun á dúró tì. Àbí kò lè yín? Òun ló mú ọkọ kọ́kọ́ sọ pé Naira Marley ló pa Mohbad. Ṣé rántí lórí pé VDM sọ pé bàbá ńlá irọ́ ní sẹ́yìn, Naira Marley ò sílé? Wọ́n gbé ìwòwò VDM jáde. Ìyábọ̀ Òjó lórí burúkú yìí tó máa silence ọkọ ọmọ ẹ̀, gbogbo ibi tó bá lọ máa silence ẹ̀ ni, ìtorí pé VDM bọ́ta, ó ń wá justice fún Mohbad. Ìyábọ̀ Òjó àti Gistlover, wọ́n kọ́kọ́ ju ìwòwò ẹ̀ síta, wọ́n fi pa, wọn máa fi pa lẹ́nu mọ́, wọn ò rí pa lẹ́nu mọ́. Ṣe rántí? Ṣe rántí gbogbo attack tó fún èmi náà? Ìyá òbí kó lórí burúkú táwọn bá wọn máa pa mí lẹ́nu mọ́, but kàkà kan pa mí lẹ́nu mọ́, mo tún strong sí i. Abẹ́ ẹ̀gbọ́n mi, wọ́n ju òwò síta, wọ́n rí pé kò sọ̀rọ̀, wọ́n rí pé VDM ò dákẹ́. Wọ́n tún ní kọ́ lọ gbé VDM, wọ́n lọ fọlọ́pàá arrest ẹ̀ tó díke àtolórí burúkú ọmọ tó sọ pé pásítọ̀ kan dóhun yẹn àti Ìyábọ̀ Òjó. Wọ́n tún lọ fọlọ́pàá gbé, wọ́n tún rí pé bọ̀bọ̀ yìí ò dákẹ́. Abẹ́ ẹ̀gbọ́n mi, so olórí burúkú ọmọ yìí sì wá sọ pé òun ti ní confidence láti act movie. Ṣé actress lẹ́yìn? Ṣèbí torí owó tó fún Ìyábọ̀, Ìyábọ̀ owó dá padà, ó dẹ̀ gbé sínú fíìmù láti fún ẹ ní confidence ẹ̀. Ó ń ṣe actress. Ìyábọ̀ ní àwọn ọmọ tó ti ń tẹ̀lé, tó ti ń worship ẹ̀ látijọ́ ìtọ́mọ eré ṣe, kò fi wọ́n sínú eré lọ́wọ́ lọ́wọ́. Acting attitude ẹ nínú eré yẹn, you couldn't even look at the camera. You have no confidence. Olórí burúkú, guilt will always go after you, Ashana. Ẹ jẹ́ kí wọ́n sọ nǹkan kan fún yín lọ́sàn-án. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ, ẹ gbọ́ tán.
Why am I saying all of this? Because I'm an adult. But you see that little child, I will fight for him to the last. And nothing, I repeat, nothing you want to say or do that will move my stand, except you are ready to do what I want. One thing I am glad that happened yesterday is that it has been clear to you now that me, Omowunmi, has the final say on Liam.
Ah! Ṣé ń gbọ́? Nílùú tó lọ́ba tó níjòyè, ṣé gbọ́ bẹ̀yẹn ṣá? Ó nínú òun dùn pé bàbá Mohbad ti mọ̀ lánàá ní kóòtù pé òun lòun ní final say lórí Pápá Lolo.
Rí nǹkan tó ṣe fún bàbá yìí? Gbogbo yín tẹ̀ ń wò mí láàárọ̀ yìí, ẹ̀yin abiyamọ, mo bẹ̀ yín ni. Ẹ gbàgbé nǹkan tí bàbá Mohbad ti ṣe fún yín. Mi ní kẹ́ dáwó, ẹ má dáwó kankan, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Mi ní kẹ́ dáwó, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ bá mi tag VDM, ẹ bá mi tag VDM, ẹ bá mi lọ bombard VDM. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, mo bẹ̀ yín ni. Ẹ bá mi tag Immunizer. Mo ti sọ fún Immunizer náà lánàá kóun náà lọ inbox VDM. Gbogbo òṣì tí Immunizer ń bọ́ síta tó sọ pé ó ń pe Mario, Mario ti ń dóhùn mí, òbò ni Wùnmí fi ń support gbogbo ọkùnrin tó ń support ẹ̀. Immunizer, gbàgbé, fi Mario sílẹ̀. Òun àti Wùnmí ti ń dóra wọn. Please, Immunizer, instead of you calling Mario, go into VDM's inbox. Immunizer, gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí lọ́sàn-án yìí, mo bẹ̀ yín ní ẹ jọ̀ọ́, ọmọ ò ní kú mọ́ yín lórí. Mi mọ Mohbad rí. The fact pé kò sí nǹkan tó ń tí fojú mi rí inú justice for Mohbad, even baba Mohbad gangan, even Muyiwa. Ṣùgbọ́n for me to come back, fídíò Wùnmí gangan ló jẹ́ kí n padà wá lọ́sàn-án yìí. Òun ló jẹ́ kí n wá ṣe show yìí. Mo ti sọ pé mo ti wẹ ọwọ́ mi nínú justice, ṣùgbọ́n mo wá ń gbọ́ bí ọmọ yìí ṣe ń sọ̀rọ̀, bí ọmọ yìí ṣe ń ṣe. Ẹgbẹ́ nǹkan tó sọ, ó nínú òun dùn pé òun lòun ní final say lórí DNA nínú tó lọ́ba tó níjòyè. Gbogbo civilized world tí mo mọ̀ láyé mi, ṣe ń gbọ́ mi? Gbogbo civilized world, tó bá léèyàn kú lè ní DNA pẹ̀lú nǹkan tó máa ṣe, because kí ni interior motive tó wà lẹ́yìn ikú ẹni yẹn? Ṣọmọ àlè lọ gbé wá fún ẹni tó bá lọ́mọ? Ṣe ń gbọ́ mi? DNA is number one on the list. Either bọ̀bọ̀ yẹn ló lọ́mọ o, either carbon copy ni o. Ní civilized world, nílùú tó ní ọba tó ní ìjòyè, DNA pẹ̀lú investigation. Ibi tẹ́tí máa mọ̀ ẹ́ pé àwọn people ìmọ̀ nǹkan tó ń ṣe pé Àṣànà ló pa Mohbad. Crime scene for good, gbogbo tí àtọ́ fi ṣe investigation, wọn seal up crime scene, wọn arrest àwọn tó wà visible nígbà tí Mohbad kú. Ẹ lọ ń arrest àwọn bàbá Mohbad. Make it make sense. Dèní wọn ò pe Àṣànà fún investigation. Bàbá Mohbad ló ń dà láàmú lójoojúmọ́ lójoojúmọ́. Ẹ gbà mí, gbogbo abiyamọ, gbogbo ẹ̀yin tẹ́ ní ẹsẹ̀ ní Nàìjíríà, ẹ ṣàánú mi. Ẹ̀mí nìkan dẹ̀ kọ́ lẹ́ máa ṣàánú. Ẹ má wo tiwa bàbá yìí, ẹ má wo tiwa Múyìwá, ẹ má wo anything. I want you to drop all your differences. Kò ní ìdíkájọ ṣe pọ̀. Gbogbo ọ̀nà tẹ́ bá lè fi ran bàbá yìí lọ́wọ́ kó fi ṣe DNA. Àṣànà ti sọ́ọ̀sì, ó ní nǹkan tó dùn mọ́ òun nínú ni pé òun lòun ní final say lórí DNA nílùú tó lọ́ba tó ní ìjòyè. Ìyábọ̀ Òjó, bẹ̀rù Ọlọ́run. Ìyábọ̀ Òjó, mo máa bọ́ta máa gbé ẹ ṣépè lójoojúmọ́, mo máa gbé ẹ ṣépè lójoojúmọ́. Ìyábọ̀ Òjó, secret DNA tó ṣe, báwa mú síta, or else Priscilla máa rí ìdààmú, ó máa rí ìpọ́njú. Ṣé ò ń gbọ́ mi? Má sọ fún mi pé inú ẹ̀ ń dùn o. Ẹ má lọ máa gbé gbogbo pé ó ń sign deal, ìyẹn kọ́ la fẹ́ jẹ. Ìgbẹ̀yìn lójú ẹ̀san máa ké, gbogbo àṣebàjẹ́, ẹ̀san ń bọ̀. Olórí burúkú Ìyábọ̀ Òjó, olórí burúkú, olòṣì, aláyé bàjẹ́. Ṣèbí èyí tó ń talẹ̀ yẹn náà, ẹ ti gbé lọ fún àṣàdà, ìyẹn náà ń dún àṣàdà. Gbogbo yín, mo bẹ̀ yín ni. Mi ní kẹ́ dáwó, mi ní kẹ́ dáwó. Bọ́ bá má kàn tún lẹ̀ má dáwó sí o. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, VDM kò nídìí owó wa. VDM máa ṣe díẹ̀ nìyẹn. Á bá wa gbé ẹjọ́ lọ fún new inspector general tó wà l'Àbújá, Uncle Túndé Dìsù. Daddy mi, mo bẹ̀ yín ni sà. Ẹ jọ̀ọ́, ẹ gbà wá kẹrọ wá kalẹ̀. Ẹ jọ̀ọ́ sà, bẹ̀ yín ni. Uncle Túndé Dìsù, ẹ ṣàánú wa. DNA ní kẹ́kọ̀ọ́ fún bàbá yìí. Even tí ọmọ Yorùbá ń ṣọmọ Mohbad, kọ́ máa kó gbogbo ẹ̀ lọ. Bàbá ò ní ìdí ẹ̀. DNA ni bàbá yìí ń béèrè, because ìgbà tí Mohbad kú, kò sí rọ́tàṣà lè wá pa láti cover DNA. Ìyábọ̀ Òjó ti ṣe secret DNA. Kí ló dé tó ń deprive bàbá Mohbad kó má ṣe DNA? Ẹ wo bí Àṣàlá ṣe ń sọ̀rọ̀. Àṣàlá ní the only DNA tó máa gbé ọmọlẹ̀ fún ní DNA court. Bàbá yìí dẹ̀ sọ́nà pé court sọ pé òun nìkan lòun máa ṣe DNA. Ṣe é gbé gbogbo plan wọn, ó ti ń jọra wọn. Ṣé tí rí? Ẹ jẹ́ ká máa gbé lọ.
You see that all of this propaganda, ariwo yiyiya, at the end of the day, the Lord will take its course. With or without you, I am doing the DNA of Liam. Not because of anything, but just because I'm not even trying to prove anything to anybody. I'm really trying to prove to my child. Reasons, I'm sure I'm giving him so many reasons not to ever and ever associate with you as a person because you might you like I can't even trust him with one of his slippers with you, not of the entire body of my child, because you are free to
See,
And you will do anything to make sure that you unalive him. But you know what?
Ọmọ tó máa ṣọ́kọ́ ẹ lójú, ọmọ tó máa ṣọ́kọ́ ọmọ ẹ lójú, ọmọ tó máa ṣọ́kọ́ ọmọ ẹ lójú, ọmọ tó máa fọwọ́ ẹ gbé sin abẹ́gbọ́. Ó ní tọmọ yẹn bá súnmọ́ bàbá Mohbad, ó ní bàbá Mohbad máa pa ọmọ yẹn. Kí ló tọ́lọ̀ ní sùúrù báyìí náà? Kí ló tó jẹ́ pé nǹkan máa ti ń bàjẹ́ kọ́lọ́n tó ń ṣèdájọ́ náà? Ẹ jọ̀ọ́, mo nídìí pásítọ̀ kó wá àbí àfáà kó wá ṣàlàyé nǹkan tó ṣe máa ń rí bẹ́ẹ̀ fún mi. Kí ló tí nǹkan máa ti ń bàjẹ́ kọ́lọ́n tó ṣèdájọ́? Ṣó jẹ́ kọ́mọ yìí máa ní ẹnu ọ̀rọ̀? Ẹ sọ fún mi. Ṣó jẹ́ kọ́mọ yìí máa ní ẹnu ọ̀rọ̀? Ẹ gbọ́ ni nílùú tó lọ́ba tó níjòyè. Ó ní bàbá Mohbad ní ó lóun lòun ní final say. Ìwọ tó wà ń bẹ̀ tó ní Mohbad ń bleed profusely. Mohbad dénúlé, wọ́n ráṣọ ẹ̀jẹ̀. Mohbad yẹ pé bàbá Mohbad, ẹ̀yin kọ́ lẹ pé bàbá o. Bàbá ní Blessing ló kọ́kọ́ pe àwọn tó sọ fáwọn pé daddy mi Mohbad ti kú, ẹ̀ka sára. Aṣáná ó mọ gbogbo eré tó sá ni bẹ́ẹ̀ ṣe ń gbé ìyá Mohbad mọ́ra tí Ìyábọ̀ náà bọ́ta tó ní ìyá Mohbad ní best mother. Ẹ ti gbàgbé ní Ìyábọ̀, kí lẹ̀ ń bò gangan tí Àṣànà ń sọ́ọ̀sì pé kóòtù nìkan ló ní final say lórí DNA? Gbogbo ẹ̀yà abiyamọ ayé, ẹ gbà mí, ẹ gbà mí. Gbogbo nǹkan tẹ́ bá lè ṣe, ẹjọ́ ẹ ṣe fún wa, ẹ ṣàánú wa. I will send it to VDM. Wọ́n ní kí n send kìíní sí VDM. Ẹ gbà mí, Naira Marley gbà wá. Ẹ ní ìdíkà VDM go ní ìdíkó wá ṣe chat. Gbogbo nǹkan tí VDM bá wà kókó fún mi, kókò bá lọ, kókò bá gbé. Olórí burúkú Ọmọyẹlé Sowore, aláyé bàjẹ́, ọ̀rọ̀ blood ló ń ṣe. Sowore náà pẹ̀lẹ́ tó ń support ọmọ olórí burúkú yìí. Ẹ gbà mí, gbogbo abiyamọ. Bàbá tó bí ọmọ tó jìṣẹ́ tó jìyà lórí ọmọ, olórí burúkú àṣànà tó ń bú bàbá yìí. Ṣé tí bàbá bá bí, tí ò bá bí Mohbad, ṣé wàá bí olórí burúkú ọmọ tó gbé dání? Wàá bí ọmọ àlè, ọmọ wọlé bàbá kú, ọmọ wọlé bàbá ṣọ́kú, ṣé wàá bí irú ọmọ yìí? Ẹ́ ìwọ ọkùnrin tó ń wò mí láàárọ̀ yìí, ìwọ obìnrin tó bá ti ń fi ọkọ àbíyàwó tí ò ti nífẹ̀ẹ́ family ẹ̀, tètè cut ẹ̀ off. Mi fẹ́ mọ irúfẹ́ tó lè ní sí obìnrin àbọ́kùnrin. Òun ló ń ṣẹlẹ̀. Ẹ gbà mí, kí Àṣànà máa fọwọ́ lu àyà, kó máa sọ fún bàbá Mohbad pé inú òun dùn pé òun nìkan lòun ní final say lórí ọ̀rọ̀ DNA. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Never going to happen. As long as I live, none of your interview, talks, pity party will matter to me. Because if people can think deep, they will know from the beginning that you know what you are doing, but they were just blinded with emotions. They will know from the beginning that you know that this child is a grandchild. You've never cursed him. That is when they will know. Whenever people are cursing, you don't say amen to it. That is
Ṣé gbọ́n nǹkan tó sọ? Ẹ wo example tọmọ yìí ń give ipe bàbá mọ̀ ìpọ́ ọmọ ọmọ òun ni. Ó ní tí gbogbo èèyàn bá ń ṣépè fọmọ yẹn, ó ní bàbá Mohbad ò kì í ṣàmì. Ó ní bàbá Mohbad náà dẹ̀ ṣépè fún ọmọ yẹn. Ibi tẹ́ bá ti mọ, pásítọ̀ ni bàbá, pásítọ̀ ni bàbá, pásítọ̀ ni bàbá. Ìwọ gangan lórí burúkú tó pa ọmọ tí bàbá mọ̀ pé ọmọ àlè ló gbé wá fọmọ. Bàbá gan ò ṣépè fún ẹ rí. The fact pé ó pe bàbá yẹn, ó gbé ṣépè lórí fóònù one week tọmọ ẹ kú, bàbá yóò gbé ṣépè. Dèní ìgan Ìyábọ̀ Òjó tó da case rú, bàbá gan ò ṣépè fún. So bàbá ò lè ṣépè fún ọmọ. Ẹgbẹ́ excuse to give ni. Ó ní nǹkan tẹ́ máa fi mọ̀ pé bàbá Mohbad mọ̀ pé òun ló lọ ọmọ. Ṣé nípa ọmọ manipulator ni? Ṣé yẹn jẹ́ excuse? Lára èyí tẹ̀ ń wò mí gan, èmi gan máa ń ní mi lára kí n ṣépè fọmọ bọ̀ lórí ọ̀rọ̀ ọmọ yìí. Nǹkan tí mo ṣe ń ṣépè ni pé mo mọ̀ pé Mohbad kan ló lọ́mọ yẹn. Ẹ gbọ́ mi ṣá? Ẹ gbọ́ nǹkan tó sọ ni. Ó ní nǹkan tí gbogbo yín máa fi mọ̀ pé Mohbad ló ní ọmọ. Ó ní bàbá Mohbad ò ṣépè fọmọ yẹn rí. Ó ní ẹ̀ẹ́dẹ̀ rí pé gbogbo ibi tó ti ń ṣépè fọmọ yẹn, bàbá Mohbad ò kì í ṣàmì. Ìwọ gángan tó gbé bàbá ṣépè ní second week tọmọ yẹn kú, ṣé bàbá gbé ẹ ṣépè? Ṣé bàbá Mohbad, èmi máa sọ tèmi fún yín o. Bàbá Mohbad, ṣé rí gbogbo ìtẹ́ ìpera yín pásítọ̀ yẹn, bàbá Mohbad, ẹgbẹ́sẹ̀gbẹ́, ẹ má tanra yín. Bàbá Adébóyè, gbogbo àwọn pásítọ̀ tẹ̀ ń wò yẹn, bàbá wọn ń dọ́gbọ́n sí i. Ọlọ́run ló mẹ́ni tó ń sin òun. Bàbá Mohbad, ṣé rí ibi tọ́rọ̀ dé yìí? Bàbá Mohbad, àìlàlá yìí ń ṣiṣẹ́ o. Mo mọ̀ ẹ́ pàṣànà náà rìn o. Bàbá Mohbad, mo mọ̀ ẹ́ pàṣànà rìn, ṣùgbọ́n bàbá Mohbad, àìlàlá yìí ń ṣiṣẹ́ o. Bàbá Mohbad, Ayílálá yìí ń ṣiṣẹ́, bàbá Mohbad, àyàfi tẹ́ bá lọ́wọ́ ń bẹ̀ nìkan. Bàbá, tẹ́ ẹ̀ bá ti lọ́wọ́ ń bẹ̀, bàbá Mohbad, 7 days ni. Ayílálá yìí ń ṣiṣẹ́, bàbá Mohbad, àyàfi tẹ́ ẹ̀ bá lọ́wọ́ níbẹ̀. Tó bá jẹ́ pé táyílálá nìkan ni, màá ní kẹ́ fi VDM sílẹ̀, ṣùgbọ́n a fẹ́ VDM nínú justice yìí because a fẹ́ expose Ìyábọ̀ Òjó, a dẹ̀ fẹ́ expose Àṣànà, a fẹ́ establish pé ọmọ àlè, reason tó fi pa Mohbad nìyẹn. Ṣé ń gbọ́ mi ṣá? Bàbá Mohbad, tàbá ṣe ń wá justice lọ́dọ̀ VDM, bàbá, àìlàlá yìí ń ṣiṣẹ́. Bàbá, gbogbo nǹkan tó wá ṣe lórí social media yìí, ó ń dùn mí because ẹ yẹ kí n sọ kọ́kọ́. Ọlọ́run máa ń ṣe, Ọlọ́run máa ń ṣe, Ọlọ́run máa ń gbàdúrà, Ọlọ́run dẹ̀ máa ń gbẹ ẹ̀san. Tí ẹ̀san Ọlọ́run gan bá dé, unfortunately, wọ́n ní kí justice tó dé fún èèyàn, nǹkan máa ti ń bàjẹ́. Ọlọ́run máa ń fún àwọn ẹ̀ka, ó máa ń fún wọn ní opportunity kan. Kí dẹ̀ ló dé tọ́lọ́run máa fi ṣe bẹ́ẹ̀? Ọlọ́run máa ń ṣe torí ó máa ń wò bí wọ́n máa change. Ìkà ò dẹ̀ kí ń change. Ìtorí ẹ̀ nìkan ṣe máa ń ṣèkà títí wọ́n máa fi kú. Wọ́n ní wọ́n á ti bà nǹkan, wọ́n ní kí nǹkan rere tó ṣe kinní kan, nǹkan rere á ti bàjẹ́. Òun ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Bàbá Mohbad, àìlàlà 7 days ni. Ẹnikẹ́ni tó bá lọ́wọ́ nínú ikú ọmọ mi, àìlàlà dẹ̀ wọ́n máa ń wúkú ni. 7 days ní àìlàlà fi ń ṣiṣẹ́, bàbá Mohbad. Àti àìlàlà àti VDM la máa lò lọ́tẹ̀ yìí. Ẹ má dáwó fún bàbá Mohbad o, ẹ má dáwó. Tá a bá lọ bá VDM, mo mọ̀ pé bàbá Mohbad ti lọ bá VDM rí. I know sudden quietness of VDM, I don't know the reason. Sudden quietness of Naira Marley, I don't know the reason. Naira Marley, if not for people like us, if not for the public, Naira Marley, ẹjọ́ tí ò ń ṣe tiẹ̀, Ìyábọ̀ Òjó ti gbé ikú lé ẹ lórí pé wọ́n ló pa Mohbad. Àwa yìí la dúró tán, àwa yìí là kì í ṣe olórí burúkú bitter single mother tá mọ̀ pé wọ́n kọ́ ló pa Mohbad. Àwa là ń ronú outside the box tajà fún ẹ. Naira Marley, wàá wá ro ọjọ́ kan tí gbogbo wa yìí dúró fún ẹ, wàá fi continue láti gba justice fún Mohbad. Naira Marley, please, Naira Marley, wọ́n pé wọ́n ìwọ gan ò síbẹ̀, ṣùgbọ́n àwọn abiyamọ kan wọ́n dúró fún ẹ, wọ́n gba justice fún ẹ pé Ìyábọ̀ ò ní gbé ikú Naira Marley sí ẹ lórí. Ìyábọ̀ Òjó, Naira Marley, VDM, it is in this Mohbad case. I know you have always been a straightforward, non-judgmental activist. VDM, I plead to you, I beg you, with mommy's beg, I beg you with everything you cherish in your life, VDM. I'm begging you with all the strength in me, VDM. Please, VDM. It is not Baba Mohbad you are helping. It is the world. It is the public. It is this girl that is telling Baba Mohbad that Baba Mohbad should go to the public to beg the bastard she brought to Mohbad's family. Baba Mohbad should go out to beg. VDM, you are not doing it for Baba Mohbad. You are doing it for Mohbad. And you are doing it for your fans, for the public. Please, VDM, get justice for this boy. I beg you, VDM. I plead to you. I beg you, VDM. I'm using all the strength. I'm begging you, VDM. Please, put body. VDM, jọ̀ọ́. Kò ṣe Baba Mohbad ló fẹ́ ṣe fún. And VDM, if you are not doing it, if you don't want to support this man, if you don't want to get justice for him, can you come and give us the reason? Please. You are always giving us reason for not joining something. Please, if you give us the reason, we will respect your excuse. VDM, please, you are the only one. Even Immunizer cannot do what you will do. Immunizer will only use his platform to establish what is happening. VDM máa náwó. VDM máa make sure pé kò sí àgàbàgebè. Àbí kò yẹ yín? Kí ni Ìyábọ̀ ti lọ bá VDM sọ? Kí ni Naira Marley ti bá VDM sọ? Ẹ bá wa tag VDM.
Ẹ dẹ̀ máa bá wa tag Davido. Davido knows about ikú Mohbad. Davido ó mọ̀ nípa ikú Mohbad because Dre, PA Davido, òun ló sáré fún bàbá Mohbad ní 2 million. Mo ń bọ̀, mo ti block wọ. Òun ló fún bàbá Mohbad ní 2 million. Ó ní Davido ní kó fún bàbá Mohbad ní 2 million. Up to today, Davido ò bọ́ta láti wá debunk ẹ̀. Ṣé Davido dó Àṣànà ni? Ẹ má gbàgbé pé a rí fọ́tò Davido àtàṣànà. Àṣà Davido kẹ̀rẹ́ kò síbi tó lè kókó bọ̀, olóṣì ni, dógidógi ni. Ohun tí ò bá róbòdó mọ́ á dó ògiri. Ṣé Davido ti dó Àṣànà ni? Ìtorí a rí fọ́tò Davido àtàṣànà ìgbà tó wà ní kékeré. Ṣé Davido ti dó Àṣànà ni? Ṣé àjẹkù Davido làṣànà ni? Ṣé Dre ti dó Àṣànà ni? Kí ló dé tó ń cover Àṣànà? Gbogbo wa la gbọ́ nínú secret WhatsApp group yẹn tó manipulate, tó sọ pé bàbá Mohbad kan ló lọ́mọ. This is Dre, PA Davido. Òun ló kó 2 million fún bàbá pé kó lọ fi sin ọmọ, ipe Davido ní kó kó fún. Dre yẹn ló tún wá sọnù WhatsApp group pé bàbá Mohbad kan ló ní ọmọ. Make it make sense. Ẹ máa gbọ́ lọ.
They will know. But because people were blinded with emotions, they allowed it to continue. And which I'm not angry about. But now we are at the final destination. You will prove it if you have the right over Liam. And I'm, Baba, you won't do this with me. This one, and you know what? You see all this page, all these ugly bloggers that you're going to, they cannot do it. Move, go, go very well. I want you to go start doing the LTV. Now, what is it called? All this PR that you were doing before. I want you to start. Like I'm trying, I will prove it to you over and over and over again that all of these things you're doing will not affect me. You know what? What the court asked you to do with me? Beg me. If you're not going back to that, we will be in this battle for 20 years. I'm still here. But one thing that I love and I am glad.
Ṣé gbọ́? Ó ní, "What did the court tell you to do for me? The court said you should beg me." Ah. Ẹ gbọ́ nǹkan tó sọ. What did the court tell you to do for me? The court tell you to beg me. This can only happen in Nigeria. This can only happen in Nigeria. It is an audacity for me. Ẹ̀gbọ́n kan tó sọ. The court said, this is a lady tó jẹ́ pé gbà tí Mohbad kú, ìwọ nìkan ló wà ń bẹ̀. Ìwọ ló wà ń bẹ̀ gbà tí Mohbad kú. Ìwọ ló bẹ̀rẹ̀ sí ní send gbogbo narrative síta. Ìwọ àti Ìyábọ̀ Òjó lè ń parọ́. Ìyábọ̀, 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 tí ò bá bọ́ síta wá sọ nǹkan tó ṣẹlẹ̀ nínú secret WhatsApp group, Ìyábọ̀, Priscilla ò ní nísinmi nílé ọkọ. Kò sí bí Priscilla ṣe lè pẹ́ tó, ó máa rí ìdààmú, ó máa rí ìnira. Bó ṣe pa Mohbad, wọ́n á wá pa Juma Jux bẹ́ẹ̀.
Wọ́n á gbé òkú Juma Jux, wọ́n á gbé wá fún Priscilla. Ẹgbọ́n nǹkan tó sọ. Ó ní bàbá Mohbad, until tó bá ṣe nǹkan tí kóòtù sọ, kó bọ́ta kó lọ máa bẹ òun. Bàbá, kàkà kílẹ̀ fún bàbá Mohbad, ilẹ̀ á ṣá. Bàbá, tó bá wá jẹ́ bẹ́ẹ̀ ló máa gbẹ̀yìn sí tí VDM ò support wa. Bàbá, ẹ lọ sí ọmọ yín. Bàbá, kàkà kílẹ̀ kú, ilẹ̀ á ṣá. Tó bá jẹ́ lórí ọmọ àlè tí Àṣànà bí ni bàbá máa fi bẹ́ẹ̀ Àṣànà tí wà tí court àti Ìyábọ̀ Òjó tẹ̀jẹ̀ mọ́ pé ọmọ tó gbé dání kò ń ṣe ọmọ Mohbad, because nínú WhatsApp group wọ́n sọ. PA Davido sọ, ó ní anybody tó bá drag bàbá Liam, ó ní kọ́ máa arrest wọn, kọ́ ní kọ́ mú proof wá. Ó dẹ̀ ṣẹlẹ̀ lóòótọ́ àbí kò ṣẹlẹ̀? Gbogbo àwọn tó ṣe justice pátá ní Nàìjíríà ló bẹ̀rẹ̀ sí ní mú. Èmi tí mo wà ń bíbá igan, mo sọ fún yín pọ̀rọ̀ wáyé wà ní court, àbí mo sọ fún yín? Ó ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ẹ gbọ́ nǹkan tó sọ ní ìwọ tó pa ọmọ, ìwọ tó jẹ́ pé Ìyábọ̀ Òjó sọ fún gbogbo ayé pé inú ilé ni Naira Marley kú sí. Sorry, Naira Marley ò ní kú, ò ní kú ikú kankan bí kò ṣe yíyẹ. Ìwọ tó jẹ́ pé Ìyábọ̀ Òjó sọ fún wa pé inú ilé ni Mohbad kú sí, ṣùgbọ́n Àṣàlá ń lọ sí gbogbo TV station, ó ní Mohbad died in the hospital. Àṣànà, kí ló ń bò? Àṣànà, wá sọ fún wa nǹkan tó ń bò. Àṣànà, wá sọ fún wa nǹkan tó ń bò tó fi ń parọ́ oríṣiríṣi. Ó sọ pé wọ́n gbé Mohbad, wọ́n ń gbé bọ̀ láti hospital, wọ́n gbé sórí ọ̀kadà ẹni tó ti kú nínú mọ́tò. Mohbad is dead. Dè ní ìhàrí gbogbo àwọn boys yẹn. Ìgbà tó máa ṣe, Priscilla bẹ̀rẹ̀ sí ní ju fídíò ìgbéyàwó, fídíò traditional wedding tó yẹ pé bàbá oníbàbá débẹ̀, ẹgbẹ́ fìlà sí lórí. I'm always telling you, ikú tó pa Mohbad, it was orchestrated, it was planned, it was pre-planned. Àṣànà, tó bá dúró pé bàbá Mohbad máa bẹ̀ẹ́, ah, ìwọ tó ń wò mí lénìí, má fẹ́ ọ̀dájú. Tó bá ti ń báyàn ṣe, bó jẹ́ girlfriend, bó jẹ́ ọkùnrin, bó jẹ́ obìnrin, tí ò bá ti ní human feeling, tí ò bá ti ní ìbẹ̀rù Ọlọ́run, kò bá ìjọ rẹ tó ń ṣe lọ́wọ́lọ́wọ́, cut them off. Ọ̀rẹ́ bí àṣà bí Ìbàdàn, sorry, àṣà bí ọlọ́ṣẹ. Ṣé gbogbo yín ti rí gbogbo àṣírí tó tún nípa àṣàbí ọlọ́ṣẹ lánàá? Gbogbo story táṣàbí ọlọ́ṣẹ ń gbé jáde, àṣàbí ọlọ́ṣẹ bọ́ta, ó bẹ̀rẹ̀ sí ní gbé ọ̀rẹ́ ẹ̀ ṣépè, ẹni tó ti kú, ó bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀rọ̀ burúkú nípa ọ̀rẹ́ ẹ̀. Irú àwọn èèyàn bí àṣàbí Ìbàdàn ní àṣànà. Ó tiẹ̀ wọ ọlájọ́ kan tí bàbá yìí fi dá sí ẹ. Ó wọ ọlájọ́ kan tí Mohbad fi yọ ẹ́ kúrò ní slum, tó yọ ẹ́ kúrò níbi tí ò ń gbé, ibi tó ti ń ta ṣàwámà níwájú Rita lórí òtẹ́ẹ̀lì ní Kòròdú. Ó wo ọjọ́ kan yẹn, ó wo ọjọ́ kan tí Mohbad fi wojú ẹ̀ tó ní "I love you." Kó tiẹ̀ fi wò ó ṣe fún bàbá yìí. Kò sí nǹkan tí bàbá yìí lè ṣe. Bàbá yìí lọ́mọ kú fún. It is human for him to behave the way he is behaving. Ó tiẹ̀ wo gbogbo yẹn. Ìwọ bọ́ síta, òun náà fi tí bàbá Mohbad bá bẹ̀ ẹ́, tí bàbá Mohbad bá ṣe nǹkan tí kóòtù sọ, ipe kóòtù ló máa kọ́kọ́ ṣe DNA fún ẹ. Ah, Ìyábọ̀ Òjó, ò ní gbélé ayé ṣe wọn rere. Ìyábọ̀ Òjó, gbogbo nǹkan tó fojú bàbá Mohbad rí, wọ́n á fojú olórí burúkú ẹ̀. Ó easy ló jẹ́ kọ́mọ ẹ fẹ́ Nàìjà. Wo olórí burúkú tó lọ fẹ́, wo ibi tó gbẹ̀yìn ayé ẹ̀sìn, olórin pàjáwìrì, olóṣì, ọmọ àlejò máa jú sáláyé bàjẹ́ tó máa ṣánkú mọ́ Priscilla lójú. Bí Mohbad ṣe ṣánkú má ṣànà lójú, Juma Jux máa ṣánkú mọ́ Priscilla lójú. Priscilla máa fọwọ́ ẹ̀ gbé Juma Jux wá fún ẹ, Ìyábọ̀ Òjó. Àyàfi tọ́lọ́run ò bá sí, because you mess this justice for Mohbad. Gbogbo nǹkan tí mo fi kórìíra ẹ nìyẹn.
Ó bọ́ síta bẹ́ẹ̀ tó wá gbèjà olórí burúkú pọ̀ lóòótọ́, apáni, olórí burúkú, àgbàyà, aṣíèrè. Ibi tó ti ń náwó ojú ló máa ń ná ń bẹ̀. Olórí burúkú bọ́ta, ó ní Mohbad sọ fóun gbogbo oríṣiríṣi nǹkan tí Naira Marley ṣe fún, ṣùgbọ́n the same Paulo yẹn ló tún wá bọ́ta tó ní Naira Marley kọ́ ló pa Mohbad o. Gbogbo wa dẹ̀ dákẹ́, adẹ̀ ń wò, adẹ̀ ń wò. Ah, Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, Festus, irú ọmọ bí Àṣànà ló bá fẹ́ o. Ẹ bá mi ṣàmì. Ìyábọ̀ Òjó, Àṣànà dá sí ẹ, ó ṣe jẹ́ kó fẹ́ Festus. Ìyábọ̀ Òjó, ṣe bó sọ pé Àṣànà dá sí ẹ, jẹ́ kó fẹ́ Festus. Ṣùgbọ́n tó bá wá fẹ́ Festus, Ìyábọ̀ Òjó, sórí ọmọ bí Àṣànà òun ni Festus máa fẹ́ o. Sórí ìyàwó tí Festus máa fẹ́, ó máa gbé ọmọ àlè wá fún Festus. Tó bá wá gbé ọmọ àlè wá fún, á tún wá pa Festus mọ́ ẹ lójú. Máa wá wo orújà tó fẹ́ jà. Mo sọ, ó gba gbogbo ẹnu mi. Wọ́n ní ká tó dá ọmọ ẹyẹ lóró, ẹ jẹ́ ká fi wúra wa. We have to go and tag VDM. VDM nìkan ló lè ṣe fún wa o. I have no trust in anybody. I can only talk. We can only use our platform. And please, ẹ má dáwó fún ẹnì kankan. Ẹ má dáwó fún ẹnì kankan. Ẹ má dáwó fún bàbá gan. Ẹ jẹ́ kí bàbá lọ bá VDM. Mo ti block bàbá, I've told you. Ẹ̀yin tẹ́ ń bá bàbá sọ̀rọ̀, ẹ jẹ́ kí bàbá Mohbad lọ bá VDM. I will try my best as well to máa kọ́kọ́ send ọ̀rọ̀ Àṣànà yìí, máa send ẹ̀ sí VDM kí VDM gbọ́. Tí VDM bá dẹ̀ lóun ò lè support bàbá, kó wá fún wa ní reason, because àwọn nǹkan tí ò kàn ló máa ń support. Tó bá fẹ́ da nǹkan gúbà, gbogbo nǹkan tí VDM bá ń ṣe fún wa nìyẹn. Olórí burúkú tí Tinubu yọ ní ọlọ́pàá yẹn, òun ló kọ́kọ́ da gbogbo justice irú. Wọ́n níyàn kú, ẹ lọ sí crime scene, ẹ block crime scene, ẹ fi gbogbo crime scene sílẹ̀, ẹ jẹ́ kó pa gbogbo evidence rẹ̀. Wọ́n tún sọ pé ó rí evidence nínú fóònù Àdúrà. I don't want to talk. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Is that you got it right yesterday that you have no power over Liam. And you know what? Go to High Court, go to Ikeja, go to Appeal Court, go to. These are the things my people have been trying to let you all know for the longest. That I was the one that said I wanted DNA, but you never believed.
Ah! Ẹ gbọ́, ẹ gbọ́ nǹkan tó lórí burúkú sọ. Ó lóun lòun sọ pé òun fẹ́ DNA. Ẹ gbà mí, gbogbo yín tẹ̀ ń wò mí. Bàbá Mohbad ló sọ. Ah, ọmọ yìí máa ń parọ́ ṣá. Ẹ̀yin ọkùnrin wo lẹ̀ ń fẹ́ onírọ́nà bí ìyá àbíkú? Ẹ̀yin ọkùnrin, ẹ gbọ́ kan sọ. Ó ní, "I was the one that said I want DNA." Ẹ gbọ́ ni. Ó lóun lòun sọ. Ayé mi o. Sister Comfy, tẹ bá ń wò mí, ẹ bá mi send ibi tọ́mọ yìí ti ń sunkún pé òun máa lọ wa. Àti Lẹ́kì, tẹ bá ń wò mí, ẹ bá mi send ibi tọ́mọ yìí ti sunkún pé òun ò lè ṣe DNA. Ẹ bá mi send ẹ̀ kí n sáré play fáwọn èèyàn.
I hope it is started. I hope the truth has been established now. I wanted this DNA. If I had said no from the beginning, we will not move an inch. I wanted it. And I am so glad that I was the one that wanted this DNA. And with all the propaganda, you know when you guys did that fake publishing like the last time, saying the hospital that I should be me, team will choose fake, fake, which is a lie. I never said anything. No, my normal self, I would have posted all of those things. I want you to enjoy. Because all of those things is just, they will type, keep up, keep out warrior, they will type, interview, they will do. I cannot stop people. Àwọn fíò tí wọ́n bá lè mú wọn ní máa kó, wọ́n lè ṣe máa kó wọn.
Ìyá ò ní kú rẹ̀. Àwọn wo ló fẹ́ kó? Àwọn wo ló fẹ́ kó? Ṣé ń gbọ́? Òun máa sì kó wọn. Ṣé ń gbọ́? Nílùú tó lọ́ba tó níjòyè.
Not to avoid all of this. Baba ṣé kí n gbé ọmọ yìí wá, what do you want? Let me bring this child to you for this DNA. He's your grandchild.
Ah! Ẹ gbọ́, ó lóun pe bàbá pé ṣé kóun gbé ọmọ wá fún DNA. Àti Lẹ́kì, tẹ bá ń wò mí, ẹ bá mi send ibi tọ́mọ yìí ti ń sunkún pé òun ò ṣe DNA. Ẹ bá mi send ẹ̀ ká play fáwọn èèyàn.
No, you were screaming property, property. While all of this things was happening, you were going online screaming DNA and you never discussed it with me. And a whole lot of people think you discussed this with me, èmi ni mo sá, just because I wasn't talking. You were screaming DNA, DNA, and I was the one running after you with calls. Baba jẹ́ kí n ṣe díẹ̀ ká ṣe DNA yìí. Don't do it like that outside.
Ah! Ó ní behind the camera, ó lóun pe bàbá pé bàbá, ẹ jẹ́ ká ṣe DNA. Ah, ọmọ yìí máa ń pa ọ̀rọ̀ o. Ẹ gbọ́ mi ṣá. Ó ní even behind the court, ó lóun ní bàbá, ẹ jẹ́ ká ṣe DNA yìí. Ẹ gbà mí, ẹ̀yin tẹ̀ ń wò mí.
Ẹ̀yin wo lẹ ń fẹ́ àwọn obìnrin tó máa ń parọ́ iná? Àwọn bí ìyá àbíkú. Ẹ̀yin wo lẹ ń fẹ́ àwọn bí ìyá àbíkú? Ẹ̀yin wo lẹ ń fẹ́ àwọn obìnrin? Kí obìnrin má lè sọ tọ̀rọ̀. Ìwọ tó ń sá kiri. Ṣèbí inú secret WhatsApp group yẹn, ẹgbọ́n tó sọ pé wọ́n lọ fún ní lẹ́tà gan, ó ń sá kiri. Lẹ́tà kó wá ṣe DNA tó ń sá kiri, ẹ ti gbàgbé ni. Ìwọ sọ pé wọ́n lọ sọ pé ó fẹ́ DNA. Ah, ẹ jẹ́ ká máa gbọ́.
Family issues that they are dealing with. Let's do this as a family. You never said yes to DNA. You never wanted it from the beginning. The next thing you did was going to my lawyer to serve them. You did not come to me as a family that I feel that we were. The only
Ẹ wo lórí burúkú tó gbé bàbá Mohbad ní family. Ìwọ tó yẹ pé gbà tí bàbá tí bí Mohbad ṣe kú ló ti lọ lẹ́tí lo Gistlover blogger Ìyábọ̀ Òjó, lẹ́tí ju narrative síta ipe bàbá ló pa Mohbad, bàbá ló lè, bàbá wá property ni. Ẹ ti gbàgbé ní gbogbo yín tí tuntun ní kébọ̀sì tó sọ pé àwọn tí kí bàbá máa grant interview. Ẹ ti gbàgbé ni bàbá yóò máa bọ́ ọmọ ìjà publicly. Ọmọ ìmọ̀ ló tún pé bàbá. Ẹ ti gbàgbé tó bẹ̀rẹ̀ sí gbé bàbá ṣépè. Ẹ ti gbàgbé ni. Ìwọ wá sọ pé bàbá family, ó ní àṣẹ family tàbí àgbọ̀wọ́ yín síta. Ìwọ tó yẹ pé bí Mohbad ṣe kú ní Priscilla Òjó ló ti bẹ̀rẹ̀ sí ní lo gbogbo orí blog ìyá ẹ̀ tó ti bẹ̀rẹ̀ sí ti gbé náà. Abẹ́ ti gbàgbé ni. Ìyá VDM sọ, ó lóun bí Ìyábọ̀ Òjó pé ta ló ń gbé gbogbo narrative yẹn síta? Ó ní Priscilla ni. Ẹ ti gbàgbé ni. Àṣànà wá sọ pé òun lòún béèrè fún DNA. Àṣànà, ah, ìwọ ọkùnrin tó wọ mi lẹ́nu, jọ wà careful, má fẹ́ obìnrin tó ń parọ́. Obìnrin tí ò bá ti lè roll up, ẹ jọ̀ọ́, ẹ má fẹ́. Ẹ má gbọ́ lọ.
You did was going to my lawyer. So you going to my lawyer is going to court. You wanted this to escalate, and it is happening. And now you want to do a DNA test, a private DNA test on the child that me I birthed.
But you did a private DNA. Ṣebí wà tí Ìyábọ̀ ti ṣe private DNA? Ẹ ti ṣe private DNA. So why is Baba not allowed to do his own DNA? Ṣe rí Nàìjíríà tí gbogbo yín wà? Ẹ̀yin olórí burúkú, ẹ̀ wá máa sọ, "Don't come to Nigeria." Ṣé Nàìjíríà tẹ́mi fẹ́ wá nìyẹn ṣá? Nàìjíríà tẹ́mi fẹ́ wá nìyẹn? Ẹ gbọ́ ni. Ṣé ibi tí mo fẹ́ wá náà ni? God forbid kí tiẹ̀ wá kí nǹkan kan ṣẹlẹ̀. Ṣé bẹ́ẹ̀ ṣe máa ṣe mí náà ní ṣá? Ẹ́ ẹ̀yin judge yìí, judge tẹ́ ẹ̀ sọ̀rọ̀ DNA, olórí burúkú judge yìí ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ó máa bí ọmọ tiẹ̀. Ṣé o gbàdúrà kan gbé òkú ọmọ wá fún ẹ ìtorí ìjẹkújẹ? Ẹ Mohbad máa sùn. Olórí burúkú tó ń abókù sọ̀rọ̀, báwa jí Mohbad tó ń abókù sọ̀rọ̀. Olórí burúkú, àwọn onírọ́. Ẹ bèrè lọ́wọ́ ẹ̀dẹ̀ ní pé kí ló fàjà òun àti Ìyábọ̀ Òjó. Tó ń abókù sọ̀rọ̀, oní Mohbad máa ń bẹ sọ̀rọ̀, jọba wa jí Mohbad. Mohbad máa sùn. Wọn náà kú tó fìyà àti bàbá sílẹ̀ òkè sùn Mohbad. Abẹ́ ẹ̀gbọ́n nǹkan tọmọ yìí sọ ni. Ó lóun lòun ń béèrè DNA tí gbogbo ayé ni bó ṣe ń sá fún DNA. Àṣànà ní obìnrin àkọ́kọ́ tí máa kọ́kọ́ rí tó sọ DNA di death sentence, tó sọ DNA di suicide mission. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Very laughable. And you know what? I'm not even saying no to it. But the court has to do first before I can allow you.
Ṣé gbọ́?
I have,
Ó ní, "I am not saying no to the DNA." Ó ní, "But the court has to do it first," which is nǹkan tó ń ṣe é sìn lọ́wọ́lọ́wọ́. Ṣẹ́rí interview immunizer, nǹkan tí bàbá yẹn sọ nìyẹn. Court sọ pé, mo ń bọ̀, Akínbóyè Catherine, ó máa gbé ọmọ sí ni, ó máa gbé òkú ọmọ ẹ̀ wá báyìí lẹ́ni. Olórí burúkú tó fi go Coke tó fi ṣe gas. Ẹgbọ́n nǹkan tó sọ, ẹgbọ́n nǹkan tó sọ ṣá. Nǹkan tí immunizer tí bàbá sọ pé kóòtù sọ, òun ló ń sọ yẹn náà. Ó ní òun ò sọ pé òun ò ṣe DNA. Ó ní but kí kóòtù kọ́kọ́ ṣe tiwọn. Èmi dẹ̀ ti mọ̀, mo sọ fún pé nǹkan tí Tóyìn Pẹpẹrẹ ń pè gbé síta ń jọ yẹn, èmi ni mo gbé fún ipe gbogbo ibi tán mú tó ti fẹ́ ṣe DNA, fake ni, ipe wọn kì í ṣe DNA ń bẹ̀. Kóòtù wa ń dájọ́ sí pé kóòtù sọ pé àwọn nìkan làwọn máa ṣe DNA yẹn, pé bàbá Mohbad ò ní ṣe, Àṣànà náà ò ní ṣe, ipe tí àwọn dẹ̀ ní final. So òun náà ni Àṣànà ń sọ́nsìn. So ṣẹ́ni kan tó lọ sí kóòtù lọ ṣe anything, wọ́n máa ti ń ṣe meeting pẹ̀lú Àṣànà. Ṣé ń gbọ́ mi ṣá? Ṣèbáṣànà ti ṣe DNA sẹ́ àti Ìyábọ̀ Òjó. Ẹnì kan fún wa ní DNA tó ṣe, ẹnì kan fún wa náà, kò ní ìdí ká ṣe ní tó bá dá lójú pé Mohbad ló ní ọmọ yẹn.
Kó fún wa léyìí tán ṣe náà. Ẹni kó fún wa náà. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
I've said from the beginning, I will never allow you to manipulate this DNA. It can, because I know that that is your hate. You cannot phantom the fact that despite everything that you've done to me, I'm still. No, my people were saying it. I was the one that consented to. I was the one that said yes to DNA. They said a lie. Now, Baba, now, Baba. Oh yeah, now we are at the junction now. You should come here. You should give me the order to bring Liam to him. They have told you yesterday. You have to settle this privately. Beg her because you have done worse thing to her.
Ah!
But you feel like it's not to this house. I am here for you. 10 years, 20 years, 30 years, 40 years to come. Now you go old. My pikin is still small. I dey here and I no move. Thank you so much, everyone. God bless you.
Ẹ ṣe pàjẹ́ tiwa.
Okay, yeah, so
Ṣe ti gbọ́? Ṣe ti gbọ́ nǹkan tó sọ? Ó ní kóòtù ti sọ wípé kóòtù máa ṣe tiwọn. Tí kóòtù bá ṣe tiwọn tán, bàbá Mohbad á lọ sí gbogbo TV station, á lọ bẹ̀ òun. Ẹ jẹ́ ká lọ wá bí tó ti ń sunkún fún DNA pé òun ò ṣe DNA. Ń bọ̀. Okay. Mo rí. Ẹ jẹ́ ká máa lọ. Ṣe gbọ́? Tẹ bá ti rí àwọn fídíò yìí. Oh, sister, ẹ ti send ẹ sí mi, Sister Comfy. Okay. Ẹ bá mi send ẹ sí WhatsApp mi, Sister Comfy. Ẹ jẹ́ kí n wò. Sis, ẹ send ẹ sí WhatsApp phone mi tẹ níyẹn, sis. Sister Comfy mi rí. Sister Comfy mi rí. WhatsApp kò wọ́ ẹ̀ẹ́n mi rí. Mo ń bọ̀. Tèwo ṣé kò ṣe? Ah, Sister Comfy, ẹ send ẹ sí second phone. Phone tí mo fi ń ṣe fídíò ilẹ̀ send ẹ sí. Ẹ bá mi send ẹ sí second phone, sis. Ẹ jẹ́ kí n sáré pé, ẹ jẹ́ ká sáré pé best caller. Ẹ jẹ́ kí n wo bí a best caller wà around, ká sáré pé wọn best caller. Ẹ jẹ́ ká sáré pé best caller. Daddy, I'm so happy you picked the phone, sir. Ṣé ẹ ń wo chat yìí, sir?
Yeah, I'm with you.
Ṣé ẹ máa wá sórí TikTok àbí ẹ máa sọ̀rọ̀ bí? Èwo lẹ feel better?
Anyone is better. Yo, tell back clear, okay.
Okay.
Not, I can come on TikTok as well.
Okay, eléyìí clear, sir. Ṣé gbogbo yín gbọ́?
If it is clear, Anyone.
Ó clear, sir. Ó clear, sir. Daddy, ẹ bá mi gbẹ́nu sí mic, daddy.
Okay. Can you hear me now?
Yeah, à ń gbọ́ yín, sir.
Okay. Let me first clear the last part of your discussion now, so that people who.
Daddy, daddy, ẹ máa bọ̀ ní TikTok. Daddy, ẹ máa bọ̀ ní TikTok. Ẹ má bínú, sir. Ẹ jẹ́ ká lọ TikTok. Ó dàbí TikTok máa ń clear dáadáa. Ẹ jẹ́ ká lọ TikTok. Ẹ wọ́n ti ń bọ̀. Okay. Daddy, mo ti gbọ́ yín. Hello, Daddy. Hello, Daddy. Hello, Daddy. Okay. Ń bọ̀. Ń bọ̀, sir. Ó dàbí mọ́. Okay.
Am I audible?
Yeah, you are audible, sir.
Okay. Let me start with the last aspect of your show. Tó ń claim pé òun ní pé kán gbọ́mọ wá fún bàbá. Let me start with that first.
Yes, sir.
Anyone who has been following this matter, we know that the issue of DNA started after the coroner placenta. I will call it coroner placenta because it was at the coroner that this lady claimed bóun ò gbé placenta fún bàbá. Ìgbà yẹn lórí bàbá ṣẹ̀ṣẹ̀ jí wípé, ah, kí ni mò ń, kí ni ọmọ yìí ń sọ? Ọ̀rọ̀ yẹn ṣẹ̀ṣẹ̀ yé bàbá.
Bàbá reconcile ọ̀rọ̀ yẹn pẹ̀lú nǹkan tó ti gbọ́ before then, tó jẹ́ pé àṣà àgbàlagbà, bàbá did not rush to conclude, didn't want to conclude, but the lady brought it out at coroner. And before then, ó ti ń gbé ọmọ sá, ẹnu ara ẹ̀ náà ló dẹ̀ fi sọ. She claimed before then that on the day they laid Mohbad down, tó ń fẹ́ bury Mohbad, bàbá fẹ́ kidnap Liam, ó ní láti gbé ọmọ yẹn sínú nylon. So at what time ló wà available kó fẹ́ gbé ọmọ yẹn fún bàbá tó fẹ́ present ẹ̀ for DNA? Then let me even end it this way, that very part of it. Ẹ jọ̀ọ́, nílẹ̀ Yorùbá, ṣé èèyàn ṣẹ̀ṣẹ̀ máa ń béèrè lọ́wọ́ bàbá ọmọ pé mo fẹ́ gbọ́ ọmọ wá? Does she need to knock before entering the father-in-law's house if it's truly his father-in-law? Do you need to knock? To even mourn Mohbad, did you go to Ikorodu at all? Did any of them go there? The following day, tí bàbá kú, did they even think of reaching out to the man? They disconnected the man from everything that has to do with Mohbad. Even the day Mohbad was laid down, because ó ṣe kú, wọ́n ní kóun padà sí Kòròdú, pé ara ẹ̀ ti yá, kí ìyá Mohbad máa bọ̀. So from day one, there has been that disconnection, so that adájọ́ á lè máa gbọ́ sọ̀rọ̀ tá à ń sọ yìí ni o. So that people will not just rush into conclusion. The timeline, wọ́n ṣe alter timeline òkú Mohbad, wọ́n lè alter events, wọ́n lè alter memory tiwa. It is very intact on this matter. Let me now go to the issue that we are discussing, and I want Nigerians to pay attention to this.
À ń gbọ́, sir.
Of recent, the president said there is a judicial reform and that that judicial reform is for the integrity of the court and that the judge will no longer serve as a refuge for compromise. Today, là ń gbọ́ wípé I'm in charge. After you have requested for a court order, a court order has been given. An order has been given for the parties to go and get a lab center. There is another to that effect. And what happened after the order? A party complied. A staff, which that is a representative of the court, failed. Do you reward failure or you punish non-compliance on somebody who is trying to make the order of the court unenforceable? Do you reward them by asking an applicant who complied fully to go and beg after they have failed?
Daddy, òyìnbó yẹn ń pọ̀, àṣà kò ní yí àṣà náà. Daddy, ẹ fi òyìnbó yẹn ń pọ̀ jù.
Èmi ò rí ibi tí wọ́n ti ń sọ wípé ẹni tó gba A1 kó wá lọ ṣe tutorial lọ́dọ̀ ẹni tó gba F9. Bàbá ti pass, àwọn tó fail ní kán fẹ̀yìn rí ni from their three tí wọ́n mú wá tẹ́lẹ̀. Tá a bá ti rí eléyìí tó lè meet up with the expectation of the court, they should proceed with Baba's own. Baba should not be punished. He has his own right. There's an order of court which he has fully complied with. Why should the court not see this as a contempt of court and punish those who brought a substandard center? Yorùbá wá sọ nǹkan kan before I go into the analysis of even what they are talking about.
Okay, sir.
I have called on the president. President kan ló pa Mohbad. Governor kan ló pa Mohbad. Ṣùgbọ́n president ló promise wa, ló take oath of office to protect the masses. So we will not leave the president out of this. We will not leave the governor out of this. President is also part of the NADECO, and one of the objectives of NADECO tá a fi tẹ̀lé wọn, táwọn tó bí wa náà fi tẹ̀lé wọn, táwa náà tó tẹ̀lé wọn débi tán délé ní, is to promote civil liberties and fight against human rights abuses and oppression.
Go deeper, sir.
Ṣé bí n tẹ́ fi form NADECO nìyẹn tá a tẹ̀lé yín? Yorùbá dẹ̀ ní ọ̀nà méjì Yorùbá pín sí. Ó depend lórí eléyìí tí a bá fẹ́ tẹ̀lé. Yorùbá ní ojú ọ̀run òkú kókó, ìlẹ̀pa ò jẹ́ kí òkú ó gbé ọ̀nà wò.
Ni ìtumọ̀ ẹ̀? Yorùbá nígbàgbọ́ wípé at times the dead don't interfere with the living. Yorùbá tún yí padà, wọ́n ní òkú ò ní mọ ọ̀nà kí ó má jẹ ẹyẹlé. Wọ́n believe wípé tára ayé bá fail, ìgbà míì wà tó tún jẹ́ pé we consult the dead. Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Samuel Akíntọ́lá, Anthony Enahoro, Adékúnlé Ajásin, Abraham Adésànyà, Ayọ̀ Adébánjọ, bẹ́ẹ̀ kọ́ra. Ẹ má mà sùn.
Ẹ jọ, ta ló, daddy, ṣé tí yín ni? Ṣé fóònù yín ni, daddy?
Ẹ má mà sùn.
Okay.
It's a call for my side.
Okay sir, okay sir.
Ẹ má mà jẹ́ ọkùnrin, ẹ má mà jẹ́ kòló. Ṣé ń tẹ́ ẹ jà fún rèé tá a fi tẹ̀lé yín? Ṣé ń tẹ́ ẹ jà fẹ́ ẹ jà fún nìyí as our leader tá a fi tẹ̀lé yín? Ẹ̀yin máa lẹ́ máa rò pọ̀ pẹ̀lú Tinubu tá a máa fi tẹ̀lé gbogbo yín. Now today we are talking about City Boy Movement. Ṣé nínú City Boy Movement, ibi tó ń kó wa lọ rèé tí bàbá òfin lọ máa bẹ̀bẹ̀ lọ́dọ̀ grandson ẹ̀ wọn tó tí ó dọ̀bálẹ̀ kó tó ṣe DNA? Is this the movement? Tinubu kọ́ ló pa Mohbad o, Sanwó-Olú kọ́ ló pa Mohbad o, but in their movement, what does that movement represent? Is it the movement that will make a grandfather to go and beg his son, his grandson, before they can do DNA? A city where they will not do forensic for homicide case? City Boy Movement. Ẹ ṣayére, ẹni ayé bá kàn ó ṣayére. Who is in charge today? Ọmọ ìjáde wọ́n ní "I'm in charge." It rendered the court order useless.
Useless.
Ẹni tó béèrè court order, tó ní ẹni tó lóun fẹ́ ṣe DNA yìí ló ló ń béèrè court order o. Wọ́n gbé court order wá, kí ló tún ṣẹlẹ̀? Nínú kóòtù náà ló ti sọ pé "I am in charge." Wọ́n dẹ̀ ní pé ká lọ bẹ́ẹ̀ kí wọ́n tó lè ṣe DNA. It is not a slap on Aloba. It is a slap on anyone that come from Ekiti. This is a mockery of tradition, a mockery of our It is not a slap on Aloba.
God bless you, sir.
It is a slap on all of us as citizens of Nigeria. It's not a slap on Aloba. It's a slap on all of us tó ń wá, kódà kó má jẹ́ ọmọ Yorùbá, kó má jẹ́ ọmọ Nàìjíríà, tá a gbọ́ sí case and we turn a blind eye to it. I said it yesterday. The wisdom of King Solomon in recognizing the mother's selfless compassion. Nígbà tóbìnrin méjì ń jà sọ́mọ tí wọ́n ní ká kọ̀ tiẹ̀ tó tú kan gbé fún wọn lọ́yọ̀ kọ̀ọ̀kan, tí kan ní bẹ́ẹ̀ ni, tí kejì ní rárá. Ah, ọmọ kò jẹ́ kó ń ló bí ó ní ẹjọ́ ẹgbẹ́ fún un. And Solomon concluded that truly ẹni tó bí ọmọ lélẹ́yìí. Ẹni kí wọ́n lọ mú DNA center wá. Alọ́ba present tiẹ̀, àwọn náà present tiwọn. Èwo ló kún ojú òṣùwọ̀n? Ta ló ní ká da everything nù? Ta ló ní eléyìí tèmi ṣiṣẹ́? Ẹni tó bá wrong nínú wa, ẹ punish ẹ. Who is more compassionate? Who is after the, no, who is preserving the heritage of the deceased? Àwọn sọ̀rọ̀, go and check the DNA, even the WhatsApp group recognize that that man wanted DNA to be done.
Àbí?
Ọ̀dẹ̀ fún pa nínú WhatsApp group o. It is from the WhatsApp group they told us now that Baba has finished the matter through interview. Baba finished the matter through interview. Ṣé bínú DNA, ṣé bínú ẹ̀dá ti gbọ́? Eh? That he finished the case through his mouth. And that is the power tọ́lọ́ ń fún masses, tọ́lọ́ ń fún gbogbo àtolówó àti mẹ̀kúnnù. Speak out. Anybody silence you. The day tó kọ́kọ́ nínú ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, ṣé bẹ́ẹ̀ ni lẹ kọ́kọ́ lọ ọ̀dọ̀ lọ́ọ̀yà tẹ fẹ́ criminalize pé bàbá.
Àbí? God bless you, daddy. Ìgbà tó ní Mohbad, ó sáré lọ sọ́dọ̀ SAN, ó sáré lọ sọ́dọ̀ Fálànà.
Yes, ìgbà tó ní Mohbad kú, Ẹ lọ ọ̀dọ̀ blogger Daddy Freeze. Bẹ́ẹ̀ lẹ́ ń pariwo, "Oh, ah, we beg this man for hours not to bury his son." This man did not have a voice then. Ẹ pa gbogbo rọ́mọ, gbogbo legal technicalities lẹ ti deploy, kò tí ì ní strength. The day he spoke, you all knew that he finish you. Ẹ dẹ̀ sọnù WhatsApp group, because that day was the day he gained his strength. The day he was ill, the day he was able to connect with the masses, is the day he was able to get a group of people who really believe in humanity and stood up to fight this injustice. Ẹ máa recognize as a father ń bẹ fẹ́ sin òkú lẹ́ẹ̀ máa fún lówó, Ọlọ́run ló ní kó má gbà á. Wọ́n nu the same WhatsApp group, ẹ̀yin tẹ́ ẹ fún lówó nínú WhatsApp group and recognize him nígbà tẹ́ fẹ́ sin òkú, ẹ̀yin lẹ́ mọ̀ sọ́ di pé kò ń ṣe bàbá ẹ̀ mọ́ nígbà tó ti ló ń béèrè DNA. You said he's no longer the father when he asked for DNA. And then you now realize that they knew to do this man DNA sef. That is also to prove what is happening today. Kẹ́ ẹ lè dàrú nígbà tán ní kẹ́ ẹ mú center wá, tẹ́yìn náà mú wá. The queen of evidence tó lóun, "I have evidence of everything," that could not produce a single evidence of what by his baby father.
Torí lọ́pọ̀ I didn't block you.
The queen of evidence tó pera ẹ̀ kò tẹ́ ẹ bá béèrè lọ́wọ́ ẹ̀, ṣé Mohbad nígbà tí nọ́ọ̀sì wọlé ibo ló wà? Ó ń ṣe fried rice lọ́wọ́. Tẹ́ ẹ bá béèrè anything lọ́wọ́ ẹ̀ nígbà tó ń ṣe anything, ó ń ṣe kiri, ó ń ṣe indomie lọ́wọ́. Tẹ́ ẹ bá béèrè, just give me some minutes, please. Tẹ́ ẹ bá béèrè eléyìí lọ́wọ́ ẹ̀, ó ń ṣe kiri lọ́wọ́. The queen of evidence today is saying that he has some hard evidence and it's under the table and he's not going to bring it out and he's going to finish Baba with two interview no matter what you bring out against Aloba. That is Aloba is different from the ball that we are all looking at. Mohbad and that son, we want to know whether ọmọ Mohbad ni. Ìwọ ló dẹ̀ pé public sí. You are the one who call our attention.
Daddy, òun ló kọ́kọ́ lọ bá blogger.
Forgotten, I want to remind you.
Daddy, bàbá Mohbad kan ló lọ bá blogger. Bẹ́ẹ̀ ni sà.
Ah, ah, ó ní ó ló ní pé lẹ́yìn ìgbà tó tún lọ bá blogger, he went on Jude platform to say
I will unblock you, Tolu is not me.
World. He said, "I'm begging the whole world to help me beg my father-in-law." He said it, that he should come and do the DNA, and that my father-in-law said he wants it secret. They told me not to release the result when it is out, which means you've lifted the veil of confidentiality, that the matter should be transparent, that the public should know. Ó ti allege pé bàbá yìí ló fẹ́ ṣe secret DNA. Today, you are making a turnaround and you now say you want it secret. This same person that is talking about the DNA today, eh? Kí ló ṣẹlẹ̀ nígbà tí wọ́n tiẹ̀ ní pé kó máa bọ̀ ní court?
This man dey remember things o.
Ó lọ òǹgbà ló sọ, ó ní yes, every other thing, if it is UK, if it is America, Baba has to do it, he has to pay for it. Ẹ rò pé bàbá mi ò ní jẹ́yàn ni.
Daddy, ẹ má gbàgbé ibi tó lórí burúkú Ìyábọ̀ Òjó tó ti bọ́ta tó fi bàbá yẹn ṣe yẹ̀yẹ́ pé kí bàbá lọ sanwó DNA, ti gbàgbé sà.
Ọlọ́run wá fún bàbá yẹn ní strength. Ó lọ, ó dé UK, ó dé America láti lọ rí help. Ó dé UK, ó dé America, ó wá rí help. Ẹ wá gbé nígbà tó wá dé tán sí, you are now talking about the safety and threats. Níwọ̀n tó sọ pé bàbá yẹn máa ṣọ́kú tó sọ fún wa, is that not a threat? Ìwọ tó sọ pé Liam ló máa decide and the ram is now a party in the case and you have lifted the veil of privacy. So ṣé hospital Lagos State mo ti gba sample ni ò save ni? Ṣé bàbá ló fẹ́ gba sample ni? Ṣé bí pathologist ni? Ṣé pathologist ìjọba license in all over tó ní international accreditation, ṣé ló fẹ́ gún? Ṣé pathologist yẹn ló fẹ́ attack ọmọ ni? Let us know if Lagos State is not safe for any pathologist to take sample. That is what we want to know. On Jude platform ló ti sọ that Baba is the one who want to keep it secret, pé family ń bẹ́ẹ̀. Now you are the one who is comfortable with a secret DNA that a party, the applicant, the Baba, will not be aware of. We will not agree to this. Transparency, tó dámọ̀ tí ò bá gbọ́, acting that make it easy for parties to see what actions are performed.
Nǹkan pè ní transparency nìyẹn. Baba has a right to be aware. More so with the antecedent of this court. Baba now has a right to know everything that will happen on this case. Because from the onset, the court descended on the arena. The court descended on the arena. The court even has a representative that has failed in this matter. So why will Baba not be aware of anything that will happen when the court has demonstrated something that point at impartiality? No, that undermine impartiality. Why would Baba not be aware? N tó yẹ kó ṣẹlẹ̀ ní last court, kí ló yẹ kó ṣẹlẹ̀? Court order money that should be upheld, that should be obeyed to uphold the rule of law.
Wọ́n wá ní kó máa bẹ́ẹ̀.
Must be obeyed. What now makes that order not to give unenforceable when a party has complied? It is either kí court yẹn o, if the first order is a declaration of right in order not to cheat Baba, it's for that court now to make it mandatory, to grant it as an injunction pé order mi ò ṣe yẹ̀yẹ́, drama kan náà ń ṣe nínú kóòtù, mo ti give order, ẹ lọ comply. Nítorí mú A comply, B must also comply, or the court can issue contempt of court proceedings because it's a willful disobedience of a court order. It's a willful disobedience of a court order. Want to give an order to a welfare officer. The court should either force them, coerce the party into compliance to uphold the dignity of the court. This is Lagos State. This is a city center. This is a modern state in Nigeria. The aggrieved parties is cheated when he has complied, and the other party is window dressing in court. Why should court allow that to happen? Yorùbá, Yorùbá, tó bá jẹ́ pé ọmọ Haúsá ló wà l'Ékòó tó wà involved in this case, wọn ò lè cheat ẹ̀ báyìí o.
Alọ́ má jẹ́.
Tó bá jẹ́ pé ọmọ Ìgbò ló wà l'Ékòó, wọn ò lè cheat ẹ̀ báyìí o.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo ojú Èkìtì l'Ékòó, ẹ wo Èkìtì bẹ́kìtì ṣe rí l'Ékòó. Tá a bá gba Yorùbá nation, níbo là ń lọ? Ṣé kò ní di à ń gbọ́mọ ọba fọ́ sùn tẹ̀lé ń pariwo pé Haúsá ní problem wa?
Daddy.
Ìgbò ní problem wa l'Ékòó. This is Yorùbá versus Yorùbá.
Daddy, nínú ọ̀rọ̀ tọmọ yìí sọ, ọmọ yìí sọ statement kan. Ó ní Ìyábọ̀ fún òun ní strength pé òun ti ń act sìn. Wípé sọ òun ni òun ẹjọ́ kí lẹ rí sọ sí ọ̀rọ̀ Ìyábọ̀ nínú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sà?
Let me tell you one thing. Ọ̀rọ̀ Ìyábọ̀ tẹ fẹ́ sọ, ta ló kò wà relevant in this case. I'm telling you, if not for the way we are as Yoruba, we she forget the WhatsApp group. Forget the WhatsApp group. It's because we are still joking in Nigeria. It's because many Nigerians are still thinking pé nígbà tí o ti kàn mọ́ tèmi. Who is she? What power? What connection does he have? Ẹ̀ńtán ni ó máa bọ̀ lábùjá tó ń pariwo pé wọ́n dáná sunlé. Who is she? You see, the problem with Yorùbá ni pé àwọn ọkùnrin gangan tó yẹ kí wọ́n kán ẹrù wọn wọ ṣòkòtò. Ìrònà ìrònà ló fíafíẹ́. They will arrest baba. Ebi nǹkan kọ́ fíà tán kọ́kọ́ fi sínú bàbá yẹn nìyẹn. Let them talk.
Because daddy, ṣe máa pé Ìyábọ̀ Òjó ló fún ọmọ ilé audacity gbogbo nǹkan tó ń ṣe? Ṣe mọ̀ pé òun ṣá?
No, let me tell you, it is not Iyabo. She's not the one. She's not ọmọ yìí là ń bá fa issue. Àwọn kọ́, àwọn kọ́, ó jù bẹ́ẹ̀ lọ. Ọ̀gbìn àwọn yẹn ò ní wọn, they are nobody. They are tools. They themselves are tools. Àwọn wérewère tákà kó àwọn secret tán kó àwọn one or two things àwọn èèyàn pamọ́ tó fi ń blackmail wọn. Fear fear. They only have secret of some people and using that to blackmail them. The real egungun wà nígbàlẹ̀. Àwọn ni wọ́n ń tẹ button. Àwọn ni wọ́n ń manipulate.
Wọ́n dẹ̀ ń lo Ìyábọ̀ as tool, as evil tool.
Yes. Ọlọ́run á dẹ̀ mú gbogbo wọn pátápátá, wọn ní lọ.
Ṣègbọ́n òun náà bímọ sí daddy, òun náà bímọ náà.
This matter, and I'm happy people are seeing it. We have our differences, so we are seeing things from different angles, so but eléyìí tó kan gbogbo wa tó jẹ́ pé à ń wò pé tó bá ṣe lè gbé, who is next? Who is next? That man must never be silenced.
At all.
Only tool that Aloba has.
Daddy, ṣe bá rántí pé mo ti sọ pé mo ṣe justice mọ́? Ṣe rí fídíò ọmọ olórí burúkú yìí? Mo kàn wà lórí bed ló kọ́ mọ̀, mo dẹ̀ ń gbọ́, ara mi dẹ̀ ń gbọ̀n. Mo wà lórí bed, mo ń rest ni, ara mi dẹ̀ ń gbọ̀n. Mo ní no, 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 no. Mo ní tí bá gbọ́ gbogbo fídíò yìí tí mo ignore, ah, mo lọ́lọ́run gan bá mi wí. Bí ṣe dìde nìyẹn tí mo fọ ojú mi. Mo ní this is sad. Kí ló dé sọmọ yìí sọ̀rọ̀ báyìí? Ìwọ ló pa ọmọ, ìwọ ló wà mẹ́gbà tí bàbá yìí kú, ìwọ ló gbọ́mọ àlè wálé. Placenta, Mohbad sọ pé òun gbé placenta bọ̀ wá fún bàbá òun. All of a sudden, wọn ò mọ ibi tó gbé placenta lọ. Wọ́n sọ pé ọ̀dọ̀ ìyá aláwo lọ bímọ sí, wọn ò bímọ sí hospital. Ta ni bàbá baby? Olórí burúkú ẹ, o tún wá sọ pé kí bàbá wa bẹ̀ ẹ́. Kóòtù ti sọ pé kóòtù ló máa ṣe DNA. Ṣé kóòtù ló béèrè fún DNA ni? Bàbá Mohbad ló béèrè fún DNA. Ó dẹ̀ ti ṣe secret DNA pẹ̀lú Ìyábọ̀ Òjó. Daddy, kí Ìyábọ̀ Òjó fún wa ní secret DNA tó ṣe. Daddy, kí Ìyábọ̀ Òjó fún wa ní secret DNA tó ṣe.
Oh, and you see, the funniest part of it is that even at a time that the court said they want to do their own, wọn mọ̀ pé nígbà tó yẹ pé wọ́n ní today now, wọ́n múra wọn, ó ti backfire because the decision that the court made, the order that the court made, that all parties agree to, that decision of the court affects right of parties, not the right of the court. So kí ni right bàbá nígbà tẹ́ change order yẹn sí? Is he in agreement?
Kò ní right kankan.
Agree to the first order. Both parties agree to the first order. What makes that first order unenforceable? Come and tell us if a party can comply.
Daddy, ẹ̀wọ̀n gbọ́n tó ń dancing. Ìyábọ̀ fẹ́ wá play ní àfíìmù bí ó máa má ṣànà wá, àṣànà gbọ́mọ ẹ̀ wá. Ṣe rí game tó play from there, àṣànà wá já dúró. Ṣe rí game tó play, daddy? Ìyábọ̀ mọ nǹkan tó ṣe tó ṣe lọ fi ọmọ ẹ̀ sínú tíátà. Ṣe rí game tó ń play? Daddy, we need VDM as soon as possible.
Yes, we all need to speak out, not because of Aloba.
Òun mo sọ, we are not fighting for Baba now. Tó bá ṣẹlẹ̀ tí ọmọ olórí burúkú yìí tó bá mú jẹ, wọ́n á ṣe fẹ́ lòmíì, ó lè jẹ́ bí ẹ lọ́ máa ṣe fún, ó lè jẹ́ ẹ̀gbọ́n ẹ̀. Èmi ò lẹ́bí Nàìjíríà. Mo ti sọ fún gbogbo yín, ìjà tá à ń jà yìí kò ṣe pé mo fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀ní kankan, kò ṣe kankan. Ìjà yìí pé kó má ṣẹlẹ̀ sẹ́lòmíì ni. Ọkàn lè pa ọmọ lọ́mọ kẹ máa sọ fún wa pé olórí burúkú nínú gbogbo case tó bá sọ pé ó pa ọmọ. Daddy, the first thing ni pé DNA. Wọ́n sọ pé bàbá yẹn kọ́ ló lọ́mọ, bàbá kọ́kọ́ ṣe DNA. Ọwọ́ daddy, ọwọ́ dá DNA dúró fọ́dún 3. Olórí burúkú àṣànà wa sọ fún wa sí pé kóòtù sọ pé òun lòun máa ṣe DNA. DNA kóòtù nìkan dẹ̀ ló máa wà substantial. Dẹ̀ tó bá wá ṣe tán, kí bàbá Mohbad máa lọ káàkiri kó máa bẹ òun. Àṣànà ní ọjọ́ sídì láti sọ yẹn. Ah, àṣànà ó máa gbé ọmọ ọwọ́ ẹ̀sìn ni o. Bí bàbá Mohbad ṣe rí ìpọ́njú lójú Mohbad, wàá rí ìpọ́njú lórí ọmọ yẹn.
Bàbá Mohbad, bàbá kan ògiri ilé bàbá ẹni àdúró gbọ̀ngbọ̀n ni o. Ẹ ti bẹ̀rẹ̀, but that power has to be raised by 1,000. That your power. You trust the judge, you don't trust judiciary. Ṣe ṣe press up ni. A ti kábọ̀ everybody lójú. We will not scandalize anybody. We will not lie against anybody. But whatever is going on, you must speak your mind and you must demand for your right. The president of Nigeria pressed up very well to get to where he is today. The president of Nigeria led protest, join us, mobilize us for protest to get to where he is today. They cannot suppress the voice of the masses. Expressing lack of trust in the court is legal, provided you do not scandalize the court. Express your mind, speak your truth anytime. Àwọn tá à ń bá fà á, wọ́n ju level àwọn ọmọ tá à ń fojú wo yìí lọ. Eléyìí tó ń ṣe wọ́nran wọ̀nran and this I tell you, you have to stand for the truth. Ọmọ tí ò ṣiṣẹ́ rí láyé ẹ̀ fẹ́ jọ wọ̀.
Ẹ lè rántí bàbá ọmọ tí ò ṣiṣẹ́ rí, ọmọ tó yẹ pé ṣe aṣẹ́wó ló ṣe, ṣàwámà ló ń tà lẹ́nu ọ̀nà hòtẹ́ẹ̀lì ní Kòròdú. Ó wá fẹ́ ó wá pa ọkọ ìtọ́jú fẹ́ jogún lẹ́yìn pé gbogbo ọ̀rọ̀ tó sọ náà, ọ̀rọ̀ ogún, ọ̀rọ̀ ogún ni. Bàbá fẹ́ jogún ni, bàbá ò ní rí nǹkan kan, bàbá ò ní ṣe kankan, àwọn máa dúró fún 10 years. Láti ṣe pé ṣẹ́ká tó bàtà bẹ̀rẹ̀ justice, mo sọ kí nìyẹn, mo náà sọ ní kóòtù ní first day. Ìyá Túndé ó ní bàbá ò ní rí nǹkan kan gbà, ó ní wọn bá lò 3 years, àwọn máa wà lórí justice. Ṣe báwo ló ti ń ṣẹlẹ̀, daddy?
Yes.
Ìgbà tá à ń sọ lánàá wípé àwọn ilé òun ṣe tí wọ́n ń jókòó in round table, from day one they have told you that this man, èèyàn sọ fún yín pé oyún bàbá ṣánkú, èèyàn sọ fún yín pé this man is a useless father. So baba, what kind of round table are you sitting down? What kind of discussion? Kò tí ì gba order o, kò gba judgement o. Ló ti sọ pé ẹ máa fẹnu gbolẹ̀.
Ló ti sọ pé ẹ máa fẹnu gbolẹ̀.
Ló ti sọ wípé bàbá o, ẹ bàbá máa ó ní grandpa máa wá bí ọmọ ọmọ ẹ o.
Hey!
Kò tí ì gba judgement o.
Daddy, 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 Queen of Daddy, ẹ tó fẹ́ ọmọ queen gan kò sọ pé queen máa wá fẹnu gbolẹ̀.
Bàbá tẹ́lẹ̀ bá gba judgement. Imagine what will happen.
Olórí burúkú, ọmọ atẹrọ̀fọ̀ wọlé, ọmọ olórí burúkú àṣànà, ọmọ tó máa ṣọ́kú mọ̀ yẹ́ lójú, ọmọ tó máa gbé ọmọ ọwọ́ ẹ̀sìn, wàá gbé ọmọ sí Jùmọ̀kẹ́ náà gbé ẹ̀sìn. Gbogbo nǹkan tó ju bàbá yìí ojú àárí, ojú Ìyábọ̀ Òjó, ojú àárí lórí Festus, ojú àárí lórí Priscilla. Ìkà, very evil. I don't know how that girl sleeps at night. Ìyábọ̀ Òjó, ó fi ìpayé yẹ ayé ò yẹ, ìgbẹ̀yìn lójú, ìgbẹ̀yìn lójú.
Thank you, my sister. I will just beg all Nigerians not to see this as Aloba affair o. Eléyìí tá a dé yìí, ikú tó ń pa ojúgbà ẹni, òwe ló ń pa fún ni o.
Bẹ́ẹ̀ni.
Ọmọ yìí dẹ̀ ti sọ pé gbogbo àwọn ọmọ tó kù wọ́n máa tẹ̀lé òun lẹ́yìn ni o. Are we now safe? Nígbà tí ó sọ fún yín sí wípé òun ló ń bí ọmọ ẹ, kò sẹ́ni tó lóun kọ́ ló bímọ ẹ o, òun ló bí o. Ṣùgbọ́n tó bá mọ̀ kó fẹ́ jẹ́ orúkọ Alọ́ba, o dẹ̀ fẹ́ inherit property ẹ̀, torí property lẹ́yìn ń wò. Tó bá ti jẹ́ pé you are sure of yourself, do the needful. Government should do their own. She has done her own. Baba should be allowed to do that.
Àbí?
Everybody dẹ̀ keep lab tó ti ṣe tiẹ̀. Ó dẹ̀ ní ká keep specimen tó ti ṣe kára wẹ̀ tí ó wọ ẹ̀wọ̀n nínú all the parties.
Àbí? Àbí?
Welfare officer ó keep tiẹ̀, ó keep sample ẹ̀, kán dẹ̀ mọ lab tó ti ṣe. À compare note nígbà tí gbogbo wọn bá ṣe náà. Let us see it. Let the three parties go and do their own.
Daddy, Daddy, ẹ mọ nǹkan tó ń bother mi, mi ì gbọ́ rí.
Let us compare.
Ìgbà tí justice for Mohbad bẹ̀rẹ̀, ìgbà tó fẹ́ ṣe DNA gan, daddy, ṣe rántí nígbà yẹn náà, judge tó ń lò ń gbà yẹn, ìgbà tó ń lọ fún coroner, ìgbà tó ń bàbá dárúkọ DNA, judge ẹni ó yìí raise DNA ló lòun dá sí DNA. Ṣe rántí? Máa yìí SAN yẹn ló yarí pé no, DNA is part of justice. Ṣe rántí? Kóòtù gan wà against DNA. Kóòtù wa ń sọ sí pé àwọn làwọn máa carry out DNA. Kóòtù tó wà against DNA tẹ́lẹ̀. Kí táwọn people yìí.
So Alọ́ba nìkan kọ́ ló máa lọ bẹ̀bẹ̀ o. Níjọ́ tó bá ń lọ, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti dá sọ̀rọ̀ látijọ́ yìí, gbogbo yín ni kẹ́ ẹ gbé tètè múra o. Ó ti ní òun máa máa kó yín o. It is high time all of us know that we have a common enemy. Not even the lady that is doing one on one I'm talking about. Whoever is beating the drum need to be pushed back. It is the super fire that stopped the
Because see, daddy, tí ọmọ yìí bá mu jẹ́, tí ọmọ yìí bá mu jẹ́, they will do it to a lot of Nigerians that have no voice.
Àwọn tó ń dẹ̀ promise wa lánàá pé all matter will be settled in high court. Àrí wọn mọ́ lẹ́nìí. Ara wa ló kú o. Àwọn SAN tó promise wa lánàá pé don't worry, we will take everything to high court. Ṣé ẹ rí wọn mọ́?
Àgbọ̀ wọn.
Àwa la máa jà fúnra wa. Ohun ara wa la máa fi jà fúnra wa. We appreciate.
Daddy, ṣèbí later la gbọ́ pé SAN yẹn gan, SAN olórí burúkú Ìyábọ̀ Òjó ni. Àkànkó ọkọ̀ bàbá kan kó sọ́wọ́ ọlọ́tẹ̀. SAN Ìyábọ̀ Òjó náà ní SAN Shittu. Ẹ ti gbàgbé ni, daddy? Ìyábọ̀ ló ń kàn tó gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ìyẹn náà kàn wá gba oríṣiríṣi owó, ó wá gbowó.
Giving it to them. We will keep appreciating them. But voice wa, bàbá tí ń rí information, will be breaking it down without attacking. You see what we are analyzing here is about our rights. It has nothing to do with any but ẹni tó ní pé bàbá ló gorí òkè tó ń fi lóyún, bàbá ló pray tó ń fi bímọ. Lórí wà ní pé bàbá yẹn.
Àbí? Daddy, bàbá tó sọ pé ó gorí òkè, ó gbàdúrà fún ẹ tó lóyún. Kí ló wá ṣe fẹ́ gbọ́mọ ẹ fọ́ bàbá yẹn kọ́ ṣe DNA?
Thank you, my sister.
Ẹ ṣé, daddy. Tó bá tún dọ̀là, máa tún gbé yín wá.
On the show.
We are back now. Daddy, we are back now. You will be talking for us. You will be coming. God bless you, Daddy. I appreciate you. Ẹ ṣé sir. Àbá yín, àmàrí yín bá. I need to go now. I'm gonna come tomorrow. Ó jẹ́ kí n bọ́ta before 2.
Yeah? Any video tó bá ti ń ṣe sìn, ẹ jẹ́ máa gbé fún mi. Mo máa cut eléyìí, máa gbé fún kíní mi kó cut ẹ̀. I'm going to put it on all my social media platform kí gbogbo ayé fetí wọn gbọ́ nǹkan tó sọ. I'm going to cut this video. I'm going to cut it. Gbogbo ibi tó ti lérí mọ́ bàbá. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe justice, mi wá gba ipò yín o. Mo dẹ̀ ti sọ fún yín, mo ti block bàbá Mohbad. Ah, this is not about Baba Mohbad. This is about justice for one and justice for all. Because tí ọmọ ẹ bá lè mú jẹ, àwọn Davido, àwọn Cubana Chief Priest, àwọn Dr. Dre, wọ́n á bí nípa àwọn lè máa pa èèyàn láti máa jogún ológun. Nǹkan tá a ṣe ń dúró nìyẹn. I'm not here to talk with Baba Mohbad. Mo ti block gbogbo wọn. And I'm not here to take anybody's space. But ṣe pé kí n tó kó justice náà, mo sọ fún yín, mo sọ pé I will be coming for this bastard tó ń pera ẹ̀ ní àṣànà lójoojúmọ́. But for one reason, I was not even interested again. But níbi tá a dé yìí, níbi tá a dé yìí, níbi oríta mẹ́ta yìí, Àṣànà, we are back. The return of BJ in justice for Mohbad. Àṣànà, bí kú ló lóko, bí tàkúté ni, o mọ̀ pé kò síbi tẹ́mi bá sọ̀rọ̀, ọ̀rọ̀ mi lọ far. I will keep on talking about it. Gbogbo ayé ló máa gbọ́. Gbogbo nǹkan tẹ́jọ́ ń dì, gbogbo nǹkan tí wàá tó lórí burúkú jọ́ọ̀jì tó ń dì, gbogbo ayé ló máa gbọ́. Máa máa tú yín síta ni. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, mò ń bẹ̀ yín ni. Gbogbo nǹkan tẹ́ bá ní láyé, mo fi bẹ̀ yín. Ọmọ ò ní kú mọ́ yín lọ́wọ́. Ẹ má gbàgbé pé gbogbo yín bímọ. Ìwọ tó dẹ̀ tí ì bí náà, ò máa bí. Ìwọ tó dẹ̀ lọ ra ọmọ bí àwọn tó kẹ́ mákinwá náà, ò máa ò ní ọmọ. Ẹ jọ̀ọ́, ẹ rò pé God forbid, tó bá jẹ́ ọmọ mi ló ṣẹlẹ̀ sí ńkọ́? Àní gbogbo wa la máa fi ọmọ sílẹ̀ láyé lọ. Àwọn ọmọ wo ò ní fi wá sílẹ̀ láyé lọ. Bọ̀ tó bá wá di pé àwọn ọmọ wa dá wà láyé, ibi táwọn ọmọ wo ò ti lóhùn, èèyàn kan ló máa dúró fún wọn. Ẹ gbàgbé bàbá Mohbad. Mi ìtẹ̀lé kẹdá, ẹ má dáwọ́ fún yàn kankan. I don't want to gossip with anybody. I don't want to talk with anybody. I don't want to know what Baba Mohbad is doing. We need VDM to bring it out, to expose these people. Nǹkan tá a need nìyẹn. We beg VDM to start the case again with the new CP if it is possible. Kọ́ mọ̀ pé ẹni ìlú tó bá ti ṣe case, VDM máa ń bá wọn lọ gbé fún Inspector General of Police l'Abuja. If VDM can do that for us, because ìgbà tá a ní kí bàbá lọ sí Abuja ńgbà yẹn, àwọn olórí burúkú ọlọ́pàá tó wà lẹ́kọ̀ọ́, ọlọ́pàá olórí burúkú èyí tó ti yọ kúrò sí yẹn, ó sọ pé wọ́n lè gbé case lọ sí Abuja. But now mo rí pé any case, even case tó bá ṣẹlẹ̀ l'Ádó, tó ṣẹlẹ̀ ní Benin, VDM máa ń gbé lọ sí Abuja. So VDM kó bá wa gbé eléyìí lọ sí Abuja. Ẹ jọ̀ọ́, ẹ bá wa tag VDM. Máa send fídíò yìí síbi tó máa ti di ọ̀dọ̀ VDM. Fídíò táṣàlà ṣe fún bàbá lánàá, máa share ẹ̀ sí VDM. A máa tag VDM. Tó bá tún dọ̀là, I'm coming to talk about that guy, gigolo guy yẹn tó ń gbowó lọ́wọ́ gbogbo obìnrin. Mo bọ̀ wá sọ̀rọ̀ ẹ̀, fóònù mi ti kún. Mo dẹ̀ ń bọ̀ wá sọ̀rọ̀ Àṣàbí ọlọ́ṣẹ́ náà. Ṣóyè yín gbogbo nǹkan tó ṣe, ẹni tó sọ pé ọ̀rẹ́ òun ní high blood pressure, tó sọ pé gbàtọ́ máa ṣípò sí ẹni tó kú, ẹ̀jẹ̀ kún ọrùn ẹ̀, wọ́n ti nà án, gbogbo ojú ẹ̀ ti wú. Ṣé wọ́n lọ nà án nílé babaláwo tó ń mú lọ ni? Tí Àṣàbí bọ́tà tó sọ pé high blood pressure ló pa Àṣàbí ọlọ́ṣẹ́, ó bá ṣe ṣóògùn. Mo ti sọ fún ẹ, ìyá ẹ bọ́ta lánàá. Tí wọ́n bá ṣe rere, Àṣàbí ọlọ́ṣẹ́, ara kì yóò wá yá ọ. Ìyá ẹ sáré bọ́ta, gbogbo yín bẹ̀rẹ̀ sí ní rojọ́. Tó bá yẹ pé ẹ mọ̀ nǹkan kan nípa ikú ṣídàsẹ́ ẹ ní bọ́tà náà, ẹ máa dákẹ́ ni pé ẹ máa rojọ́ lọ. Àṣàbí, èmi sọ fún ẹ pé o lọ́wọ́ nínú ikú ṣídà. I don't want. Ṣebí mo ìgbà tí mo sọ, wọ́n confirm ẹ lórí platform kan náà, gbogbo nǹkan tí mo sọ pátá ipe there was heated argument, heated fight lálẹ́ ẹjọ́ kí àṣà kí ṣídà tó kú. Wọ́n ẹ fẹ́ kú. Mo ti sọ fún yín, ẹ wò mí dáadáa. Èébú yín kò débi kankan, kò tí wọn kankan lára mi. Comment yín kò ṣe nǹkan kan. The more you are coming for me, the more I'm coming out. Ṣẹ́rí tẹ ṣe ń wá fún mi yẹn, òun kọ́ lé gúgú mi máa fi ń le sí i. Nǹkan kan mi máa ń fẹ́ kó trigger mi, kékugun mi le. Ṣẹ́rí ibi tí mo dé, ìbá oríta ta dé yìí, ìbẹ̀rẹ̀ kò ń ṣe oníṣẹ́ àfẹn tó bá ṣe dópin. Mi kì í kọ́rọ̀ mi jẹ, ṣùgbọ́n lórí nǹkan tí Àṣànà sọ lórí chat táṣànà ṣe fún bàbá yìí lánàá, òun ló gbé mi wá dá sí i. Ṣèbó tí ń jáde láti lọ tí ń mú bàbá yẹn, ṣèbó tí ń ṣe chat láti lọ yẹn, bàbá tí ń lọ káàkiri mi dá sí i. But ṣe lílé tó ṣe, if she goes scot free with it, they will do it to other people. Ó lè jẹ́ ọmọ yín lọ́la, Ó lè jábúrò yín, ó lè jẹ́gbọ́n yín. All these women in Nigeria especially, they are evil. Wọn ò fi ọkọ ìtorí pé wọ́n nífẹ̀ẹ́ ọkọ mọ́. Wọ́n máa ń fi ọkọ ìtorí nǹkan tó fẹ́ gbà ni. Gbogbo wọn ló ti mọ bó ṣe ń pa ọkọ jayé sìn. Ìyábọ̀ Òjó ti fi wọ̀n wọ́n pé wọ́n lè pa ọkọ kó tún jogún ọkọ yẹn kí ìjọba bá mú wọn sí. Àwa làwa nígbà la máa dúró sórí ẹsẹ̀ wa pé if it can happen to Mohbad and Ashana should go scot free, it can happen to any of our family, and we have to stand together, irrespective, regardless of the differences. Ìwọ lórí burúkú tó bá wà ní justice tó fi pé o fẹ́ wá fi pa owó ni, ẹ kó orí burúkú dànù. Genuinely là ń ṣe justice sí, and it's not about Baba Mohbad. Baba Mohbad can fuck off. Mohbad làwọn fẹ́ gba justice fún. Ń bọ̀. Hello, bóyá ibo lẹ́wà? Ẹ má bọ̀, ẹ má bọ̀. Ṣẹ gbọ́? Ṣẹ gbọ́? Mo ń ṣe ṣó lọ́wọ́, ẹ má bọ̀. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? Because that was the first mistake we made then. We made everything about Baba Mohbad. No, we need that DNA. Baba needs to do the DNA. The court needs to give Baba right tó fún Àṣànà tó ṣe secret DNA, right tí Ìyábọ̀ ní tó fi lọ ṣe secret DNA fún Àṣànà. Àṣànà ti ṣe DNA náà, ó dẹ̀ mẹ́ pé Mohbad kan ló ní ọmọ. Nǹkan tí ò ṣe lè gbé ọmọ sílẹ̀ fún bàbá nìyẹn. So bàbá náà ní right láti ṣe DNA tiẹ̀. Àbẹ́ ẹ̀gbọ́n mi, àdẹ̀ ní dáwọ́ kankan. VDM will do everything for free for us. That is why we love VDM. That is why we support VDM. Èmi gan lè bá Odógún sọ̀rọ̀. Boyfriend mi Odógún, Burna Boy, á fún wa ní gbogbo nǹkan tá a fẹ́. Ẹ má dáwọ́ kankan. Ibi tá a dé, ẹ má dáwọ́ kankan. Ẹ má yẹ kẹ́lẹ́ kankan gbé gba owó sílẹ̀ pé àwọn fẹ́ lọ fi gba kóòtù, àwọn fẹ́ lọ fi bá ọlọ́pàá kan. Ẹ má dáwọ́. Àbẹ́ ẹ̀gbọ́n mi, ẹ rí audacity yẹn ni. Ẹ wo gbogbo àyà tó fi ń sọ̀rọ̀. Aṣáná ò ní kúre tó bá ṣe lógún kò ràn mí. Mo kàn fún bàbá ní breathing space ni. Mo dẹ̀ fún àwọn tó sọ pé àwọn ọmọ ṣe kan ṣe é káwo bí tó fẹ́ ṣe dé. Aṣáná, lọ gba refund, ogun òṣìṣẹ́. The return of BJ in justice for Mohbad. Aṣáná, Aṣáná, ìyá lóhun òṣèrú ẹ̀ mọ́, máa ma ṣe show fún ẹ back to back. Ò ní escape. Gbogbo ayé á máa wò ẹ́ báyìí. Inú ibi tó gbé ẹ sí yẹn, gbogbo ayé á máa wò ẹ́ báyìí inú fíìmù yẹn. Wọ́n máa ní ẹ̀wọ̀ apọkọjáyé, ẹ̀wọ̀ ẹni tó pa ọkọjáyé, olórí burúkú. Wàá ṣánkú ni, wàá fòṣánlẹ̀ kú ni, wàá kúkú oró, onírẹ́ni gbé ẹ, olórí burúkú ọmọ. Ìyábọ̀ Òjó, Priscilla, wọ́n máa gbókùn jọ máa jókòó wá bá ní. Festus, ìyàwó tó bá fẹ́ apá kò kú lógún kankan tó fẹ́ fún ẹ náà. Ìyàwó tó bá fẹ́ apá wa gbókù ẹ wá fún Ìyábọ̀. Wàá mọ sàárè ọmọ lórí gbogbo nǹkan tó ṣe lórí justice for Mohbad. Ìyábọ̀, wàá mọ sàárè ọmọ. Mo fẹnu mi sọ ẹ̀kọ́ tí ẹ̀kẹ́ gbé kiri. Èpè ńlá ní kò sí nǹkan tẹ́ lè ṣe. Àdàbí tí n bá mọ̀ ń pa ikú Mohbad, àdàbí tí n bá da justice for Mohbad rú. Ṣùgbọ́n tí Ìyábọ̀ bá ti mọ̀ ń pa ẹ̀ ní gbogbo èpè yìí ò ní mọ̀. Ṣùgbọ́n tó bá mọ̀ ń pa ẹ̀, tó dẹ̀ sọ nínú WhatsApp group pé bàbá Mohbad is a loser, tó pé bàbá tó mọ̀ ẹ́ ti kú, tó ní bàbá Mohbad is a stupid man. Ah, Ìyábọ̀, gbogbo ọmọ tó bá bí, wàá gbé wọn sí bí bàbá Mohbad ṣe mọ sáré ọmọ, bó ṣe fojú sunkún ọmọ. Ìyábọ̀, wàá fojú sunkún Priscilla, wàá fojú sunkún Festus. Àdàbí tó yẹ pé o ṣe dáadáa ní justice for Mohbad. Ẹ kọ́ tiẹ̀, tẹ́ ẹ bá kọ́ tiẹ̀ ní sóríire. Ẹ jẹ́ ká máa lọ. I will see you tomorrow. Small yansh dey shake o. Olórí burúkú wa kó ga sókè. Ó ní ṣẹ̀rí sìn, òun ti ní confidence. Ìyábọ̀ Òjó ti fi òun sínú eré, ó ti fóun confidence òun padà. Ah, Ìyábọ̀, àṣewò àtọmọ ẹ Priscilla, olórí burúkú tó ṣàyà gbígbẹ, aṣẹ́wó olóṣì tán títí kékeré ṣe forceful entry fún age 16. Abájọ tán ti lọ sí Tanzania, wọ́n ti rí pé bọ́ wẹ orí fún gan kò lè rọ́kọ ní Nàìjíríà. Ta ló fẹ́ fẹ́? Ta ló fẹ́ fọ́ lórí burúkú? Ta ló fẹ́ fọ́ ọmọ òfò, ọmọ tó ti ń blog, Àbẹ́ ẹ̀gbọ́n gbogbo yẹn ẹ̀gbọ́n ni. VDM sọ, ó lóun béèrè lọ́wọ́ Ìyábọ̀ Òjó pé ta ló ń gbé gbogbo wrong narrative yẹn síta nígbà justice for Mohbad. Ẹ gbọ́ ni. Ìyábọ̀ gángan sọ, ó tú àmọ́ ẹ̀ láṣìírí. So ìgbà tó tú tó yá Ìmàkù under the bus, kò jọ mí lójú. Ó tú ọmọ ẹ̀ náà under the bus. Ó sọ fún VDM, ó ní Priscilla ló ń put àwọn fídíò yẹn síta. Ọmọ kékeré aláyà gbígbẹ yẹn tó sọrùn gúngùn bí ọrùn kọ́bra, ọmọ kékeré tárúgbó ti kékeré yẹ. Àwọn olóṣì, àwọn fake life bitches, àwọn tó yẹ pé náà bá tí blackmail èèyàn, wọn tí ì jẹun. Olóṣì. Ẹni kì í má ṣe pé fún ayé Juma Jux ò ní dáa. Kò Juma Jux máa ṣọ́kú mọ́ ìyá ẹ̀ lójú ni abẹ́ ṣíire ni. Olóbùkún ló ní kí má ṣe pé fún Juma Jux. Ikú ló máa pa Juma Jux. Priscilla máa gbókun Juma Jux lọ bá Ìyábọ̀ ni. Olóṣì o. Priscilla ìkan náà ló dó Kizz Daniel tó lórí burúkú tó sọ pé ó fẹ́ ṣèyàwó, orí Jesọba náà ló sáré gbé. Priscilla náà ló dókòrè débèlò. Olóṣì, wọ́n ti fi ṣe sàrà tán bí Peter and Paul. Ó ṣàdókọ́nu Peter and Paul, ó dó wọn náà ni. Wọ́n ti fi ṣe sóyà, wọ́n ti fi ṣàsún fún gbogbo àwọn onítẹ, àwọn tó ń kọrin. Olórí burúkú awáwítán wèrè, olórí burúkú Ìyábọ̀ Òjó. Àṣẹlẹ̀ ìyá ọkọ wùwọ́ náà ṣe. Olóṣì, ọmọ ọmọ òfò, ìka, aṣíèrè. Ó ṣe títí ó fẹ́ gbẹ́kú Mohbad lórí Naira Marley, kò rí ṣe. Ọlọ́run ò gbà fún olóṣì. Wọn wá lẹ́kọ̀ọ́ dùn máa bọ̀ ní aṣíèrè wá lọ bá èyí tó ń talẹ̀ tó ń pààyàn sórí ilẹ̀ yẹn, Amóni. Ó wá lọ bá kó máa bóun bẹ Naira Marley. Naira Marley wo, I'm coming for you. Ẹ jẹ́ ká lọ bá VDM. I will see you all later. Bye bye. I love you all. Bye, Instagram. Bye. I'll see you tomorrow. Bye bye, Facebook. Bye, Facebook. Thanks for joining. God bless.
And people, me I be not know say Bukky Jesse do video. Yay! I don happy oh, Bukky Jesse is back. Bukky Jesse is back. Bukky Jesse is back. I don't feel shout. My correct people, I don happy well well. Welcome to Bukky Jesse. God, I beg. We'll come out tomorrow, my people. I no fit do another video again. Make I leave una, make una go rest. I dey very, very grateful. Yeah? You see, Mohbad no dey sleep o. Bukky Jesse even talk say e get one lady wey e dey give gist. If e see something, e dey always dey give am, make e come talk am. Wetin be that lady name again? Abeg, make una like this video, abeg. So e say e get the lady wey e dey give am the gist to. Thank you, Jesus. God is wonderful and our God no dey sleep. I'm so happy. I'm so grateful. Bukky Jesse is back. So guys, make I leave una and thank you guys. Me, I don tire.